You go, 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 wherever you see Eko, do not say yeah. When you may to say no.
Sandalele, sandalele, sandalele.
Bàbá Ìbàdàn. Sandalele, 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 sandalele.
No. Oh. Why you shouting? Yes!
Kí ló fa irú fún wọn?
Hello, children.
À ń kọ̀dì sí wọn ni o.
Ta ni mọ́mí yín?
Madam kọ̀ dí sí wọn.
Ọdún ti zẹ̀.
Mi ti kìlọ̀ fún yín pé mi mọ́mí mọ̀. Ṣé mo lè bí yín ni? My name is Mrs. Agbabiaka. Yes, Ìjẹ̀ṣà boy, come here.
Wàhálà wà nídìílé yín ni.
Má bọ̀ nbí.
You are a bad example of Ìjẹ̀ṣà people. Bọ́sọ́dún.
Bọ́tà kó wàá kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Yes, oya. Ìyẹn ọmọ aláìlẹ́kọ̀ọ́ gbogbo yìí.
Bọ́sítà mi rìn wá síwájú, rìn wá síwájú.
Come aside.
Rìn wá síwájú mi ìwọ, mo ní kó máa bọ̀.
Nílẹ̀ díẹ̀. Idiot. President! Mọ̀kọ́mọ́.
Ọmọ bú.
Bí mo ṣe ń sọ lọ, you are the future of this country. Ẹ̀yin ni ọjọ́ ọ̀la wa. Ẹ̀yin ni ọjọ́ ọ̀la ìyá yín àti bàbá yín. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kọjú alẹ́ wọn ṣe rí ni kẹ́ ṣe hùwà sí ẹ̀yin ọmọ aláìlẹ́kọ̀ọ́. Wọ́n kọ́ yín lẹ́yìn títí, wọ́n tún yín wá sí school, kàkọ́ yín àtúrí yín kọ́. See?
Ẹjọ́ kí ló ń ṣe sídí?
My God!
Illiterate is a disease.
See this gutter have a mouth.
Ẹjọ́ dúró ná sídí. Ṣé ó fara yí ẹ̀pẹ̀ ni? Ẹ gbà mí ará àdúgbò. Ẹjọ́ ẹ wo bí sídí ṣe rí. Èèyàn lè mọ̀ pé student ni wọ́n yìí. Ẹ wo bó ṣe bu tata. Àfihàn kó yá padà sílé.
Yes, oya, go back home.
Ó yá, get out.
Ma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ká pardon ẹ̀. Torí tá a bá lè lọ ilé ẹ̀kọ́ ló wà, yóò gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́.
Ẹ má jẹ́ ká pardon ẹ, we have to train them.
Yes.
Ah, Mr. Alade, ah, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Tọ́wọ́n bá ń ṣe dùn kọ́ báyìí, tọ́wọ́n ń múra báyìí, tó múra bí àwọn tó ń lọ jagun. Bí yóò bá bá sọ̀rọ̀, olóyìnbó.
Hey,
Ah,
Mr.
Ma, ẹ jẹ́ ká punish ẹ̀ mà.
Legba.
àbí?
Legba. Pepin.
Ṣé ẹni ah ah nílé ìwé yìí.
Legba, Pepin, Pepin. Yes. Scott and flyers. Come here, Scott and flyers. Hey, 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 close that, go you come and your bum bum.
Ah,
Stop stop ẹ̀ now.
Come on, come cover your bum bum.
Iná mọ̀ ń ṣe, iná mọ̀ ń ṣe.
Ẹ jẹ́ kó kúnlẹ̀.
Come on, cover your bum bum. Kneel down.
Kúnlẹ̀.
Kneel down there.
kneel down. Ó rí pọ́nmọ́ yẹn ní front.
So, you know.
Oko dání.
Kúlẹ̀ síbẹ̀.
Wọ́n ní kó kúlẹ̀ síbẹ̀ yẹn.
Kúlẹ̀ síbẹ̀. Káwé sókè. Idiot. Hey, Safro Juju.
Ọ̀yá gbogbo ẹ̀yẹ ẹgbẹ́nu ìrẹ́kẹ́.
Ah.
Ẹgbẹ́nu ìrẹ́kẹ́. Inú intelligent tí wọ́n bá jẹ́ kó yá àwọn ọmọ yẹn wọ́n ní mọ̀ pé èèyàn já wèrè.
Hey, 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 hey. Keep quiet.
Ìṣe náà.
Keep quiet. Lẹ́gbàá, Pepin.
Ẹ bẹ mo ọmọ yìí ò lè pa mí.
Yes! Afro Juju. Come here.
Oh my God, what happened to Virgin?
Ah!
Kí ló dé tí ṣòkòtò ẹ fẹ́ jábọ́ sísàlẹ̀? Come on, ẹyẹ sag. Pull up your knicker.
Up!
Pull it up. Ah, ṣé mo ní kò fi kọ́ kiri ni? Come on, put it down, idiot. Ah! Oh!
Hey, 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 kneel down, kneel down there, kneel down there.
Oh! Kí ló dé tẹ̀yin ọmọ yóò lẹ́kọ̀ọ́ báyìí?
Ẹ wo lórí.
What a shame.
Àwọn ìyá yín gbé yín ká náà rí yín kọ́. A lè ń try bí èso nílé ìwé ìkárí yín kí ló dé tó jẹ́ pé gbogbo èyí tó ti abandon tó ti tẹ̀tí ragamọ́ fún ilé ìyá àti bàbá yín gbogbo àwọn ètò abandon products lọ́kọ̀ kọ́ wá sí school wa.
Ah!
We are going to rusticate all of you. I'm going to terminate your studies. Ẹ̀yin ọmọ òṣì yìí.
Àwọn tó ń pariwo àfẹ́kọ̀ lọ àti RIP to English.
Lẹ́gbàá, over to you. Àwọn ọmọ yìí ti sún mi.
You see? Ah!
Lẹ́gbàá, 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 Pepin, Pepin, Alade, take over.
There are. Ẹ tíṣà Yorùbá ni mí ń tó fà ní ẹ̀mí sọ mi ò fòyìnbó kọ́ra.
Shish!
Àwọn ọmọ tó bá bú mi máa ṣépè fún rògbò lórí burúkú ni.
Lẹ́gbàá, we are on the assembly ground.
I was ah!
Lẹ́gbàá.
Hey!
Mọ́mì, ẹ má bínú, kì í ṣe kó bóyá ìfẹ́ múra dáadáa, mọ̀ àmọ́ rọ́ọ̀sìn ni mo ṣe síwọ́ ṣọ́ọ̀ṣì ẹsẹ̀ méjì papọ̀, ẹ dákun ẹ má bínú.
Ta ni mọ́mí ẹ? Idiot.
City goes to school. City City, City go, City, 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 oh, Yàrá mi lónìí sí.
Ẹ wo, Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n gbé Sídí kò lẹ́gbẹ̀ẹ́ mi o. Ah, is he only see, sorry, only he was doing in the school? As he will be sleeping several times. Ah, láìsẹ̀lẹ́dẹ̀.
Wo ogun rè ọ̀rọ̀ sí díjì sùn nítorí òun kan ló wà ní sùkúrù ni.
Ó nìkan alágbàpọ̀ ọ̀gbun àkótún rè sùn. Ebe ẹni bí ní ṣe bí ẹni fojú kó gbé ẹbọ. Ẹ wo bí ṣe hàn ọmọ tàtà.
Ah ah, ó ti tó, ó ti tó, kí ló dé? Sídi, Sídi, wọ́n lò fún wọn ní sí i.
Kò kú ní sàn kankan. Ẹlẹ́yà ẹ̀ ó dilé ọkọ. Ìyá àti bàbá ẹ̀ kò ní bá sílẹ̀. Ṣìyọ̀ wètè bó ṣe lanu sílẹ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ dẹ̀ fi Sídí lẹ̀ náà. Ṣó ń disturb yín ni? Ah, mind your business. Àbí you people should leave her alone. Eh? Everybody ò lè rí bákan náà, ṣóun ló dára ẹ̀ ni. Bọ̀ Sídi, ilé class ló wà. Sídi.
Ẹ káàárọ̀ olùkọ́ wa.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Àwọn ọmọ aláìgbọràn wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Bolùkọ́ ní kọ́kàwé, wọ́n máa ṣeré pa, wọ́n á jẹ jẹ jẹ.
Mágòdò rogodo.
Okay now.
Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn.
Kí ló wí?
Eré ìyẹn sá ni tiwọn.
Eré ìyẹn
Dòdò àti ráìsì
kò gbọ́dọ̀ kọjá, wọ́n á jẹ jẹ jẹ.
Mágòdò rogodo.
Mo ní wọ́n á jẹ jẹ jẹ.
Mágòdò rogodo.
Mo ní wọ́n á jẹ jẹ jẹ.
Mágòdò rogodo.
Mo ní wọ́n á jẹ jẹ jẹ.
Mágòdò rogodo.
Iṣẹ́
Iṣẹ́ ìyẹn
eré
ìyẹn sá ni tiwọn.
Okay now.
Olùkọ́ ní ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wá jẹ jẹ jẹ. Mágòdò rogodo.
DJ YK.
Èwo ló sọ pé níṣẹ́ wá kéènù?
It was he, it was behind, he is.
Àbò lórí burúkú ni. Kò ní dá àwọn ọmọ tó sọ bẹ́ẹ̀. Ẹ wò tẹ́ bá fẹ́ kú ṣeré, ẹ má bọ̀rọ̀ ṣeré o. Èmi ò sí náà tíjà ọlọ́run adá tọ́mọ kọ́mọ bá ṣèwèrè mi ò ní fẹ́ gbọ́dọ̀ àbẹ́kì fún ẹni wo kan. Ẹ̀jẹ̀ kan máa yára wa ń bẹ́ẹ̀ ni o. Mo fẹ́ kọ́ wa nípa ohun tí à ń pè ní sílébù. Kí ni mo pè é?
Sílébù.
Sí. Kí ni mo pè o?
Sílébù.
Ta ló lè sọ ohun à ń pè ní sílébù fún mi? Mo rò pé wọ́n mú kókó. Kí ló ń ṣe tó ń ṣe báyìí? Òun sùn ni.
Ó sún.
Ẹ jẹ́ kó rí yín pé o. Ah. Síbi. O fẹ́ gbójú oorun lójú kú. Ẹ tí ìbàjẹ́ bẹ́ẹ̀ máa sùn nínú kíláàsì. Ọmọ wo ló ṣe àyẹ̀wò àkú lálẹ́? Àbò lórí burúkú ni. Ẹ wọ ẹ jẹ́ ká mọ̀ ní tá à ń ṣe o. Lónìí mo fẹ́ kọ́ wa ní sílébù. Sí lé bù. Kí ni mo pè o?
Sílébù.
Ẹ ta ló lè sọ ohun à ń pè ní sílébù fún mi? Orí gbogbo yín tí kú bí iṣu àlọ́. Kò sẹ́ni tó mọ̀ nù yín. Ẹ̀fún onígbúre. Sílébù jẹ́ ègé ọ̀rọ̀ tí a lè fi èyí pè lẹ́ẹ̀kan náà. Bíi pàǹṣẹ́kẹ́. Kí ni mo pè?
Pàǹṣẹ́kẹ́.
Bíi oníkólóbó.
Oníkólóbó.
Bíi ìyànà mọ́ṣúárì.
Ìyànà mọ́ṣúárì.
Bíi gbàgàdà.
Gbàgàdà.
Láǹtòró.
Láǹtòró.
Mo rò pé ọmọ ìsinmi ọmọ ìsùn sí dí.
Kí ni à ń pè ní sílébù? Wà á ṣẹ̀sìn lọ́sàn wo máa bẹ́ẹ̀ fàdé náà wà á ṣẹ̀sìn. Kí ni à ń pè ní sílébù?
Sílébù ni èmi àtẹ̀fọ́wọ́ àjà káàdì lónìí. Wọ́n jẹ mí mọ́ jẹ wọ́n. Wọ́n jẹ́ rọrùn sèmi àti wọ́n jà gan ẹ̀fọ́ ní ọjọ́ ń sùn.
Ìwà àtẹ. Ìwé kíkà kì í ṣọ̀nà ẹ o. Àwọn òbí ẹ ń fowó ṣòfò. Yá padà kó máa lọ kọ́ bó ṣe máa máa tàtà. Oníṣẹ́ àárọ̀. Ó dà mo rò pé lórí burúkú ni yín ṣá. Ó yá gbogbo yín. Ẹ bọ́ tó.
Mi ò understand yín, kí ló ṣẹlẹ̀? Normal thing ni now.
Ẹ dúró ná, níbo ló sọ pààlọ́ gangan?
Ilé wa, of course.
Kí la fẹ́ lọ ṣe?
A fẹ́ lọ wo fíìmù.
Ẹ wo, èmi ò wo fíìmù, mi ò lọ. À ń ríran school tó bá dọ̀là. Ó dàbọ̀.
Kò sí wàhálà, ìwọlé máa lọ tẹ̀. Báwo lẹ́yìn tó kúṣẹ́ máa lọ àbẹ́ẹ̀ lọ?
Ṣé season film la fẹ́ lọ wò àbí Yorùbá àbí 2 hours movie?
Season film ni now.
Season film.
In fact, wo tá bá ń wò lọ tó bá múná lọ, máa tó generator fún yín.
Èmi á lọ, òun ṣẹ́yìn máa lọ. Ó yẹ ẹja máa lọ.
Sídìí ò dẹ̀ dúró. Dúró náà, àbí ò la lọ má dágbére.
Ṣé bá ti sọ fún mi pé alọ́rọ̀ ta fẹ́ bẹ́ẹ̀ sọ tá bá ti close?
Ní ilé ìdúró déyìn, ẹ̀yin tó ṣe pé yín ẹ̀ ń fi mí panu kíláàsì lásẹ̀mblì náà bẹ́ẹ̀ ṣe fi mí pa ní gbogbo yín fi mí ṣe ẹ̀yẹ ẹ wá ní dúró yín lè dúró.
Ah, Sídìí ò sì bẹ̀rù Ọlọ́run tí ogun bá wọn fi ọ̀pá sí mi àmọ́ fi ọ̀pá ní Sídìí.
Ọ̀dà náà dúró ńgbà tí ti sálẹ̀ gbà tí wọ́n fi mí tí wọ́n fi mí ṣe ẹ̀yẹ ń bẹ́ẹ̀ ṣé ọ̀rẹ́ rìn ìwọ náà rẹ́ rìn.
Kí ni àbí ẹ̀rẹ́ ń ta fẹ́ rọ́jú jẹ́ ẹ̀kọ́ ọ̀bùn ẹ̀ tọ́mù ẹ̀ tún kẹ́kọ̀ọ́ ẹ̀ kéré. Kí ni?
Mọ̀ dá wọn lóhùn, èmi ọ̀rẹ́ rìn.
Wo fẹ̀kọ́ mi lẹ̀ yìí bá yín ṣeré mọ́ mọ́mọ́ tẹ́ fẹ́ sí nítorí pé ẹ mọ̀ pé mo jájú yín lọ nítorí ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ míngù sí pẹ̀lú mi yìí míngù pẹ̀lú yín ó yẹ yín báyìí. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ torí ìsìn mú jù.
Mọ́ bínú.
Yìí bá yín ṣe mọ́.
Mọ́ bínú, kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́ ẹgbẹ́ sẹ́rí mi kí n rẹ́rìn. Ó ti mọ̀ pé bójú mi ti mọ́ ń rí inú yìí fi ọ́ rẹ́rìn.
Mi ò rárá pa ṣé ìmọ̀ bójú rẹ ṣe wọ́n rí ni àjàjà wọ ọmọ àwọn olóòkú láyé mi ìwọ náà ló fi mí ṣe gbogbo yín lẹ̀ rẹ́rìn.
Ọ̀yá, má bínú, má bínú.
Mọ́ bínú.
Ẹ wo yín tí ẹ bá yín ṣe mọ́, ẹ bá yín ṣe mọ́.
Pẹ̀lẹ́, ṣàṣẹ náà ṣe bí ọ̀rá.
Egungun ṣe bí ẹran.
Ṣé ìdájú yín lọ?
Pẹ̀lẹ́ náà wá bọ̀.
Mi láì bó ti mọ́ ṣe wà láì.
Ó yá, wá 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 wá, má bínú.
Kí ni kí ló dé? Kí ni kí ló dé? Kí ni ẹ̀yin lẹ́ ń kọ́lé, ẹ̀yin lẹ́ ń kọ́lé?
Sidi goes to school. Abidi ni mo kọ́ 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 Sidi.
Bọ́lúwa rẹ̀ sọ fún mi. Kí ni èèyàn? Ìwọ̀n ẹ̀yìn. Àwọn ọmọ bí n sì kan gbogbo rẹ̀ pọ̀. Nínú bá léètì dé sùkúù lónìí. Sísá àwọn ò lè nà mí. Ń kan gbogbo rẹ̀ pọ̀ ni. Mo mọ̀ fún yúnífọ́ọ̀mù sáré. Mo tọ́kì gbogbo. Wọ́n yọ olúwa rẹ̀ lẹ́nu. Mo mọ̀ bóyá dandan ni tó bá nà mí gan kò lè wọlé, kò lè dùn mí lónìí. Mo bẹ́ẹ̀ sì gbogbo ara mi. Ah! Mo kó sọ́kìnì mi sí. Ah! Tí ń tu ìyá bàbá bàtàn lónìí. Olórí ibú sì ni ti sálẹ̀ wà. Sọ́kìnì ni ọmọ sọ́kìrì. Wà bí ń ṣe lè kínní lọ́nà.
Sídìí.
Sídí o.
Mọ́ mi mọ̀ ń bọ̀.
Sídí. Nígbà tó ti gbowó oúnjẹ, ṣé kò yẹ kó mọ̀ pé ó yẹ kóun máa lọ iléèwé nìyẹn ni?
Kí wọ́n mọ̀ sí lọ́wọ́ báyìí? Kí ló ṣẹlẹ̀ gan-an? Tí wọ́n rò bá mọ́ mi ó ti lọ síbi tí wọ́n ń lọ. Wàhálà àwọn gan ti pọ̀ jù sórí ojoojúmọ́ lolúwa rẹ̀ ọmọ lọ sùkúù. Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ti tó. N lè para mi o. Ẹ̀ lọ́mọ. Kò sí sùkúù lónìí. Wọn ò lọ́bi kankan mọ́. Sídí. Wọn ò lọ́bi kankan. Ara ń fẹ̀sìn mi. Ẹ gbọ́ra mi lẹ́yìn. Wọ́n wá káàkiri kẹ́rin. Wọ́n ti lọ sùkúù gan mọ́.
Sídí. Ṣé Sídí gbọ́dọ̀ wà nù ilé yìí? Ṣó sì lè wà nù ilé ṣá? Sídí. Tó bá wà nù ilé ó yẹ kí n yẹ gbà tì ní líwò yìí. Sídí. Sídí. Ẹ gbà mí. Sídí ò sí inú ilé yìí. Ìgbà wo ló wá jáde? Báwo ló ṣe jáde tí mi mọ̀? Ó dà, kò burú. Ló bá tèmi lọ.
Irú ọ̀rọ̀ wo lọ wá ń sọ yìí? Èmi náà lè máa wúra mìíràn. Olóyè ọ̀tún àtẹ̀kẹrin. Àwọn méjèèjì mọ̀ràn lọ, ó lè láàfin nǹkan sọ, àwọn ni mo fi ṣàṣojú mbẹ̀.
Ah, ó ṣe yẹ kẹ́ ẹ ṣe náà nìyẹn. Ó dà bẹ́ẹ̀.
Gbogbo eléyìí tí wọ́n wá nǹkan sọ̀rọ̀ mbẹ̀ wọ́n fọkàn balẹ̀.
Ẹ̀rù ló bà mí.
Bá mi.
Ọmọ yẹn ni
Mo ti ṣe tán.
wọ́n jẹ́rìí ẹ̀, iléèwé ti yá. Ẹ̀yọ́ dàbọ̀ máa lọ.
Bá mi.
Owó
Dandan lówó bá mi. Ẹ ti já sí.
ìwọ tí ẹ lè gbàwẹ̀ lọ sùkúù.
Bá mi.
Owó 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 iná ni. Owó owó ló dídẹrẹ́ pè lẹ́nu ẹ̀ kákòrò bó tó. Ngbà máa mú sí ń jíbọ̀.
Bá mi jẹ́ tún gba sẹ́ńgì inú ilé yìí.
Máa mú sí ń jíbọ̀.
Mo ti gbọ́ ẹ sí. Bí tẹ́ tí mo kò ní tán bẹ́ẹ̀.
Àmín àmín.
Bá mi o.
Ó ṣe wá wá jẹ́ ń bá ọ sọ̀rọ̀. Inú mi dùn pé ìyá rẹ̀ wá ń jókòó. Ọmọ yẹn ni.
Bá mi.
Wọ́n ní bí sóòbí ọ̀bárùn tọmọ gbọ́dọ̀ ta sánsán.
Ọmọ jàdà lónà.
Ọmọ jẹ túnpúlù gan ni. Ọmọ pé túnpúlù náà máa rùn.
Ẹ̀yin ló jẹ́ kí sọ̀rọ̀ máa ta sánsán.
À ń bọ̀ sọ̀rọ̀ gidi, ò ń sọ pé jàdàlú. Sọ̀rọ̀ àdàlú mọ̀ sọ.
Ẹ̀yin lé ní sọ̀rọ̀ lọ́tọ̀.
Ìwé rẹ tó ń kà ó mójútó.
Mo mójútó ìwé mi bá mi, ẹgbọ́n mọ́ mi.
Ah, ó ń kà á gan.
Mo máa ń kàwé mi bá mi.
Ò ń kàwé rẹ. Ṣérú sídìn ló yẹ kó máa bá rìn. Àwọn tó mọ̀wé dáadáa wọ́n bẹ̀ ń lè wé yín. Tó mọ̀ bá wọn rìn. Ọmọ pákútà tó bá bá járìn yọ jẹ̀gbẹ́. Fọ́yẹ̀ rẹ̀ hàn mí kí n mọrú èèyàn tó jẹ́.
Bá mi lọ́lẹ̀ pa. Sídí mọ̀mọ́ wé bá mi. Tí Sídí bá ká abídí fún yín, òun sì máa gbé yín lọ. Ìbọ̀rẹ̀ mi ni.
Ọmọwé náà lórun fi ń gbé èèyàn lọ síbẹ̀ ń gbọ́ wa.
Mo ń gbọ́, mò ń bá a sọ, kọ́nà jó gbọ́ ni, tó rọ̀rọ̀ ẹ̀ ti sú mi bóyá wà yìí.
Ṣé nǹkan tẹ́yìn náà sọnù? Ṣé ẹ tẹ́yìn máa sọ̀pọ̀tì wọn?
Kí wọ́n á máa pọ̀n lẹ́yìn ẹ̀.
Mọ́mì.
Ọ̀rọ̀ tí ọ̀kan ló lẹ̀ dá sọ́lọ̀ ní òjì ọgbọ́n àbóhùn ni kó sí ọpọlọ rẹ̀ lẹ̀.
Mọ́mì ewé mi ti pẹ́ fúnlé ìwé sí mo lè mọ́ lọ.
Sórí ìtẹ́mi mọ̀ ni pé ìwé yìí ọ̀ọ́kà ó sì fi ṣe nǹkan dáadáa.
Àwọn nǹkan tó yẹ kẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni mo sọ, ọlá àwọn bàbá mi máa lọ. Èrò àrùn ọmọ àjọfẹ́là ẹ̀ẹ́dẹ́lẹ́ solúmọ̀dún ọmọ àfòwọ́ ọ̀já bí ó wé.
Sórí gbogbo ìranù tó ń ṣe lọ́dọ̀ màámi, jẹ́ kó mọ níbẹ̀ o. Sórí lèmi tó wáyìí, tí anything bá miss, ìwọ ni.
Mi ò kí ń mú nǹkan kan, mi ò kí ń jalè o, mi ò kí ń mú nǹkan oníkan. Ìwé tí màámi sọ pé mo mówó wọn yẹn, wọ́n ń parọ́ mọ́ mi ni o.
Ẹ́ màámi parọ́ mọ́ ẹ. Àìṣedédé ẹ níléèwé, màámi parọ́ mọ́ ẹ. Gbogbo ìwà jàgídíjàgan tó ń wù káàkiri, màámi parọ́ mọ́ ẹ. Sórí, má bẹ́ẹ̀ mi try nonsense níbí yìí o. Kò yá tí ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́ ni, mò ń jáde lọ nìyẹn.
Gbogbo àwọn máa jágbe mọ́yàn, jágbe mọ́yàn.
Gbogbo nǹkan ló máa ń mú lágídí tiwọn.
Bàbá ọkọ mi, gbogbo nǹkan tẹ̀gbọ́n yín bá yín sọ yẹn fún àǹfààní ara yín ni o. Ha, wọ́n ní knowledge is light, education is key. Àǹfààní ara yín ni.
Education is key. Àgádágodo mo pè. Ṣé ẹ̀yin náà fẹ́ máa dọ́gbọ́n yọ sí mi?
Ah, èmi kẹ̀, mi ò mà tó sọ̀rọ̀ sí yín. Ha, bàbá ọkọ mi, ẹ má bínú. Ẹ wò, ẹ dẹ́ bá yín lọ oúnjẹ tí mo gbé kaná sí kitchen. Ẹ tó kẹ́ lè jẹun.
Gbọ́n wọn máa dọ́gbọ́n yọ̀rọ̀ síyàn lára, wọn dọ́gbọ́n búyàn.
Àti tí ìyá mi máa ń jẹrè, wọ́n bá ti lọ sùkúù tán. Ọlọ́run ní sí ọtí mẹ́sà sínú ilé yìí, orí ibi tí wọ́n sin sí. Ẹ̀yìn sí ẹ̀bà. Bí mọ́ mi bá jẹ́ báńkà yóò mọ̀ yòówó lówó. Orí ibi tí wọ́n sin sí òun, èèyàn lè mọ̀ pé wọ́n sin nǹkan síbẹ̀. Yóò nìyún. Lẹ́dàá mi ló ní mo lè sùkúù lónìí. Ń parí gbogbo rẹ̀ ni. Ẹ̀yìn ní iṣẹ́ kankan kù. Mọ́ jábọ́. Wọ́n ń jáyé orí mi ní ìmẹ̀yìn ọ̀la.
Wo my God, what happened to Benji? Oh my God, what happened to Benji? Oh my God, what happened?
Rojú.
Olóògbé ó morúkọ rẹ̀. Ó morúkọ rẹ̀.
Okay, wait, wait, let's start again.
Yeah.
Food, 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 food. Amala.
Ẹ̀bà. Rice.
Fufu.
Semo. Gàrí.
Cassava.
Cassava, cassava.
Cassava gàrí.
Yes,
Olódò ni ẹ, we are turning again.
Ẹ máa gbà mí. Babe, ẹ jẹ́ kí ọlọ́ṣẹ́ bá mi rí Sídí. Mo mọ̀ ti wá Sídí kàkàkì. Ó sì ti lọ dúró de ibi ẹnu géètì pé bóyá yọ wà ní. Mo ti wọ́n gbò sàlẹ̀ yìí rí.
Ẹ̀ kí wá ló kàn mí pẹ̀lú Sídí? Ṣé mo gbé Sídí sórí ni? Ó ṣàrí pé free period la wà tó yẹ kíyàn tún ti ṣe fàájì òun béèrè Sídí káàkiri.
Mọ̀ bínú, dákun tí wọ́n bá ń rí dákun torí Ọlọ́run.
Jọ like ṣó o kétí sápò ni? O ò gbọ́ nǹkan tó sọ ni àbí mo sídìí sápò?
Sídí kọ̀, Síkírá ni.
Dákun dákun mọ́. Ẹ understand nǹkan tí mò ń bá yín sọ. Ẹ wọ. Ẹ̀yìn léròjú bò ní sọ bá ń rí Sídí. Mo ti wá kàkì gbogbo inú ẹ̀yìn kí wọ́n ti ń torí fíìdì mo wá. Mo tún lọ dó lẹ́nu géètì pé bóyá yóò dé bá mi bẹ̀ torí mo ti délé wọn láàárọ̀. Mo kànlẹ̀kùn kànlẹ̀kùn ọ̀rẹ́ ní dání lóhùn.
Ó wá rí. Ah, Sídí. Àlọ́ ọ̀dẹ̀ ni ẹ. Sórí ẹni Sídí wà ní ọ̀dẹ̀. Má dá ló ń jàre. Èmi ò rò pé Sídí wá sí school lónìí o. Torí bẹ́ẹ̀ ká ló wá ní á darapọ̀ mọ́ wa lórí assembly.
A máa tẹ̀sí rí ò rí rárá.
Sídí ò wá school lónìí, mi ì rí.
Ẹ̀yìn kí ló ti Sídí ń ṣe báyìí? Kí ló ti ṣe báyìí nígbà tó ń kó ń wọ̀ síbi yóò sọ fún mi.
Ó wá Sídí lọ síwájú.
Ẹ dúró, ẹ dúró, ó lọ dàgbẹ́nu stadium.
Ìran tó wà.
Sọ gbádùn náà jákòrì ló pé o.
Má bínú, má bínú, ó lọ́pọlọ, ó lọ́pọlọ, ọ̀dẹ̀.
Ẹ kìlọ̀ fún o, jákòrì ló pé o.
Ó mọ problem.
Èsì ẹ̀bí rẹ̀ Sídí ló fà wá láì.
Alápá má ṣiṣẹ́ òkú wọlé. Kò ní kan ṣe àtúmọ̀ yànbọ̀ oṣù kẹlùwú alájẹ ìwọ́kọ̀ abẹ́nú rọ̀ǹpa. Ìwé lágbára ń ká ọ̀gbọ́dọ̀ nílẹ̀ kò dìde ọ̀bùn apá ṣíyọ̀ṣíyọ̀. Àkùkọ kan ọ̀lẹ kò ṣe ọ̀lẹ ò
Tí mò ń rò ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àsìkò àtijáde wọn gùn ètò. Sídí. Sídí.
Mọ́ mi.
Kí ni orí bó ṣe ya wọn dì mú orí alábàṣà oníranù ọ̀bùn ní ẹ́ orí bó ṣe Sídí.
Mọ́ mi.
Kí ló dé ò lọ léèwé ni?
Àti close.
Ẹ ti close láago mélòó?
Àti close wọn ní ká mọ̀ lọ.
Aago 12 ṣe lò ní. Wọ́n ní ẹ máa lọ. Kí ló ṣẹlẹ̀ léèwé yín tó fi ní ẹ máa lọ lé?
Wọ́n ní gbogbo wa ti close ká mọ̀ lọ lé.
Ṣé wọ́n nìkan náà lò close àbí gbogbo iléèwé?
Gbogbo iléèwé ni wọ́n ní ká mọ̀ lọ.
Kí náà ló ṣẹlẹ̀?
Wọ́n láti ṣetán.
Wọ́n lè ti ṣetán. Wọ́n ní kí gbogbo yín máa lọ àbí ìwọ nìkan ni wọ́n lé?
Wọ́n ní kí gbogbo wa mọ̀ lọ pàtí close.
Ó tán fọmọ tó ń parọ́. Sídí láàrin mi àti ẹ̀. Ṣé o mọ̀ pé ní bá parọ́ ajalè? Mo dẹ̀ fẹ́ kó sòótọ́ fún mi ni. Wọ́n lé yín ni àbí ò lọ léèwé?
Ìyá Sídí. Kí n mọ̀ pọ̀rọ̀ kí n mọ̀ jalè ń lọ léèwé.
Ò lọ léèwé. Jọ kí ló ń borí ẹrù nù? Kí ló ṣe fẹ́ ṣe ìgbésí ayé ẹ̀? Ẹ́ ó tún lọ léèwé ọjọ́ 5 náà fún yín kẹ́ fi kàwé, kẹ́ fi ọjọ́ 2 kẹ́ fi sinmi. Nínú ọjọ́ 5 ó tún ti ń yọ ọjọ́ kú òun ẹ̀ àbí?
Mọ́ mi, kò yẹ ká mọ̀ lọ léèwé lọ́jọ́ 5, ọjọ́ 2 ló yẹ ká mọ̀ lọ léèwé.
Orí ìjọba ò pé nìyẹn. Àbí tó sọ fún mi kọ́ yẹn, ìjọba tó ní ẹ máa fọjọ́ 5 orí ẹ̀ ò pé nìyẹn, kó tó mọ̀ pé orí ìwọ gangan ló dàrú. Wọ́n yọ ọjọ́ 5 fún yín kẹ́ fọjọ́ 2 sinmi. Sọ́jọ́ 2 yẹn ò tú ẹ láti fi sinmi. O tún yọ kún ọjọ́ tó ní ẹ fi sinmi. Ọjọ́ 5 tó bá lọ tún yọ kún ọ̀nbẹ ìwọ ọmọ yìí. Àláláì ní kàn ṣe ni ẹ́. À ń gbẹ̀rù máa di ẹ lọ́wọ́ ikú oníwọ̀njú làkìtọ́ lẹ́jẹ̀. Bó ṣe wà yìí mò ń wá káyé ẹ̀dá, òun ṣe rádaràda kiri, ìwé tó yẹ kó mójútó ò mójútó. Ó wá dọ́gbọ́n, ọgbọ́n ti yí orí ẹ, irọ́ ti fọ́ ìgbésí ayé ẹ̀, ó wá wọṣọ léèwé kí lè rò pó lọ léèwé. Àbí bẹ́ẹ̀ kọ́, àṣírí ẹ̀ di túpọ̀ lọ léèwé, àbí ó ti fúnra rẹ̀ sọ pó lọ léèwé. Ó wà lára ẹ̀, ẹnu ẹ̀ ló wà yẹn. Ṣíọ̀, ìwọ̀nba tèmi tí mo lè ṣe ni mò ń ṣe fún ẹ. Tí n bá ṣe, wọn ò ní dá mi lẹ́bi wípé ìyẹ́ ò tiẹ̀ gbìyànjú, mo gbìyànjú, ìwọ̀nba bí téèyàn ń gbìyànjú dé ni mo gbìyànjú dé. Máa pa ní ojú kan kó máa fi kan ríran, máa pa kó máa fi kan ríran, ẹnu ẹ̀ ló wà yẹn. Á mú gbogbo ẹnu aṣọ orí bó ṣe ṣẹnu bí nǹkan burúkú. Mo gbóúnjẹ kan sínú ilé tí mo fẹ́ jẹ pé tí n bá wọlé dé, mi ì mọ bóyá kì í má sọ̀rọ̀ jù, ìwọ ló jẹ́. Àbí tó sọ fún mi kọ́ yẹn, ẹ má sọ̀rọ̀ jù, èmi ni mo jẹ́. Mo gbé oúnjẹ kalẹ̀, o mú oúnjẹ mi, o jẹ. Ẹ̀bá tún ti wá gan mọ́ ẹ lọ́wọ́, o tún fìyẹn sùn sórí bẹ́ẹ̀dì. Ọ̀bùn nìyẹn, olóòórùn jàtìjàtì, o ò lè yí padà. Ẹ́ ìjọ òun ló fẹ́ ṣe gbogbo òrí bó ṣe rùn. Òórùn, wọ́n sọ náà pé òórùn. Nígbà tó òórùn ti mú ẹ lára, òun mú oúnjẹ tèmi fẹ́ jẹ. Kí n tó jáde, mo ti fowó iléèwé ẹ lé ẹ lọ́wọ́ tí wọ́n máa fi jẹun. Òde èyí tèmi máa jẹ tí mo gbé kalẹ̀, òun mo jẹ. Ebi á pa pàṣàpàṣà sí ẹ lára, èmi ni mo sọ. Kí ló mọ? Owó mi, àbí bá mi kọ.
Ìbẹ́ẹ̀tì.
Ọ wà bẹ́ẹ̀.
Ìbẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀.
Ìbẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀. Ọmọ àlè. Ká ní mi mọ̀ pé bàbá ẹ̀ mú bí ẹ fún ni. Màmá ó dà.
Kí ni nǹkan náà? Kí ni ìyún? Kí ni? Wọ́n ẹ̀pù yín, tún ń kọ̀ǹpléènì. Ń sùn tọ̀.
Ìwé lágbára ń kà ó, gbọ́dọ̀ nílẹ̀ kò ní.
Gbogbo ìdánwò tí ó ṣe ni ó yege. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa.
Àwọn ṣe àwọn tíṣà wa kọ́ wa gan dáadáa l'Àbújá, torí ẹ̀ gbogbo àwọn ìbéèrè yẹn ó kéré gan.
Àbújá ló ti kàwé ni. Ṣé bí ń tẹ́sán fún mi ní pókè òde ló ti wá sí ọ̀dọ̀ wa mi?
Àbújá ni mo gbà wá sí Òkè Odò, Òkè Odò mo gbà wá síbí.
Torí ìgbà fẹ́ sọ pé ọ̀rọ̀ yìí takora wọn. Torí òkè odò lẹ pè fún mi, òun dẹ̀ tún ní Àbújá. Ìyẹn ni ò wá yé mi. Àmọ́ ṣáájú gbogbo ẹ lọ, ṣé gbogbo owó tẹ́ ẹ kẹ́ san sí àpò iléèwé lẹ ti san?
Bẹ́ẹ̀ ni màá, gbogbo owó yẹn láti san.
Torí tí ẹ bá san, wọn ò ní jẹ́ kó wọ kíláàsì o. Ṣó mọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ní báyìí, ó nílò láti tọwọ́ bọ àwọn ìwé kan bí. Torí pé ìlú tí ò sí òfin kò ṣẹ̀ṣẹ̀. Nílé ìwé wa ń bí a ní àwọn òfin kan tí ó fìdí múlẹ̀.
Tó bá dẹ̀ ti rú wọn, ó ti ṣẹ̀ sófin wa nìyẹn. Ìjìyà tó tọ́ dẹ̀ máa tẹ̀lé.
Ó ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó ṣàlàyé.
Ọ̀hún ni. Tó bá ti tọwọ́ bọ̀ àwọn ìwé yẹn, ó ti parí. Ẹ̀yin lè máa lọ́ntì ìwé ti bẹ̀rẹ̀ ní kíkà nìyẹn.
Rántí o, rántí, Sídíkàtù, rántí.
Mọ́ mi, mo fẹ́ bẹ̀ yín ni. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà. Ẹ má bínú.
Èmi lòṣìkà.
Ẹ má bínú, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ má bínú.
O fẹ́ bẹ̀ mí ló wá sọ pé ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà, àmọ́ òmò tó mọ̀ ń tó wí. Bàbá pè mí lóṣìkà náà, déédéé ara mi ló ṣe lórí ibi tí mo gbé dúró. Bẹ́ẹ̀ ni oúnjẹ ò ní bọ́ sí ẹ lẹ́nu nínú ilé yìí, torí mo ti pàṣẹ wípé ìjọ́ mẹ́ta mi ní fún ẹ lóúnjẹ.
Mọ́ mi, ẹ má dojú ayé, ẹ má sojú mi di gálà, ẹ dákun, ẹ dáríjì mi.
Kí má sojú ẹ di kí ni?
Bẹ́ẹ̀ ni, ẹ má sojú àwọn ará ọ̀nà mi ọmọ bá ń jà, ẹ dákun.
Bí àrùn ọ̀run ẹ̀ bá ń bá ẹ jà tó jẹ ìfun ẹ tó jẹ títí dórí kò kàn mí, àṣẹ tí mo pa òun ni mo dúró lé lórí. Ìwọ ó ṣe ohun tí ò dáa, ó kí oúnjẹ tẹ́mi fẹ́ jẹ, ó kì í mọ́lẹ̀ ó jẹ. Mo bẹ́ ẹ wí, o ò lọ skul, mo sọ̀rọ̀, ó lẹ́nu mi rùn, ó wá bọ́ sínú ilé, ó pààrọ̀ aṣọ iléèwé ọ̀hún, àbí ó lọ òde, ó tún ń bọ̀, ó bá mi níbi títí ń fọ aṣọ, ó ń kọrin, èmi ló ń kọrin fún ìwọ. Kò sí ohun tó lè ṣe tí mo fún ẹ ló jẹ. Gbogbo tó lè wù kó ṣe, àṣẹ mi ni mo ti pa, àṣẹ mi ò dẹ̀ ní kúrò lẹ̀.
Mọ́ mi, ìyẹn mọ̀ gbà tẹ́ ẹ di aláṣẹ ayé o.
Aláṣẹ ayé ni mí o, aláṣẹ inú ilé mi ni mí, èmi ni mo ní inú ilé, àṣẹ tó bá wù mí dẹ̀ ni mo máa pa. Èmi mo ní ẹ́, àṣẹ tó bá wù mí mo lè pa lórí ẹ̀, lórí pé kò gbọ́ràn kó yí padà.
Mọ́ mi ṣe bí mò ń bẹ̀ yín ni, kí ni ìyún?
Mọ́ bẹ̀ mí, bẹ́ẹ̀rẹ̀ káyé ẹ̀ lè da bẹ́ẹ̀rẹ̀.
Ẹ wò ó, bí mo bá máa yín sọ tẹ́ ẹ̀ dá ń lò, ilé ìyá mi mo wà, ẹ padà sílé ìyá yín ni, mo ń bẹ̀ yín ni.
Èmi ọmọ yóò lè yí padà, kémi padà sílé ìyá tèmi, àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Bí wọn ló máa padà síbi tó ti ń bọ̀ lọ́hùn, bí tó ti lẹ́kọ̀ọ́, torí èmi ò mọ ibi tó ti ya, ó ya pàáwù, ó ya yàkúyà, ó ya òkì. Èmi mọ̀ bóyá mi mo tiẹ̀ bọ́ ọmọ yìí gan pàápàá tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí, ó ṣe tó lémi aláṣẹ ayé.
Sídí, kí ló dé bí ń pọ́ tó báyìí?
Ebi ń pa mí gidi, ìyá mi dájú mi.
Ah, jẹ́nbọ̀ ṣùgbọ́n.
Wọn fún yóò kùn ún mi.
Ah, kẹ̀lé ọ̀rẹ́ mi. Dákun.
Ó bó ń gbọ́ pa mí pa.
Dúró Sídí, ibo ló lánàá tó wà léwe?
Yóò ìfẹ́ wà ní.
Kí ló dé?
Ìyá kó lùwà rẹ̀ mọ́ wá lè wúlò gbogbo yóò tètè fà á. Abẹ́ bẹ́ẹ̀ni mo sá pamọ́ sí.
Ah, Sídí, Sídí, kò dáa, kò yẹ kó mọ rí bẹ́ẹ̀ sọmọ bẹ́ẹ̀. Kò dáa, ó sá nídìí tó fi lè wá. Ẹ Sídí, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, ògiri létí. Ògiri létí, ògiri létí, má sọ̀rọ̀. Àbá
Bá mi.
Ògiri tó létí o, àwọn èèyàn tá a jẹ́ bẹ́ẹ̀rẹ̀.
Bá mi.
Ta ló ń kí? Tá ń bàbá rẹ ná.
Wọ́n kì í yàn.
bá mi Sídí ń kí yín.
Irọ́ ṣídí ń kí ò ní. Tó bá ti wí bẹ́ẹ̀ mí náà wà ní yẹ́yẹ́. Máa wẹnu ẹ̀. Ọ̀sẹ̀nu bíi iṣu tí ò ń gi. Ẹnu rẹ̀ bí òròbó ajá ìmọ̀ daràn. Sọ́mọ nìwọ ìyá àbí tẹ́dì.
Ọmọ ni mí.
Àwọn tó bí ọ̀rẹ́ èèyàn bí. Dákun láti jọ́ tí o ti máa wálé mi. Ṣé ń sọ fún ọ pé kọ́ ọmọ bọ̀ ọmọ mi rìn mọ́? Níbo wọ́n ti rọ́ ọmọ ọlá tí ń bá ọmọ olòṣì rìn sọ́bí tó ti rí rí láyé yìí. Kẹ́ pé ọmọ ọba alẹ́ rẹ o, kẹ́ wá pé ọ̀rẹ́ ta ní tẹ̀lé lọ, kẹ́ ọmọ ní wọn ọmọ rí. Bí bàbá rẹ ò ti wúlò, tí ìyá rẹ ò wúlò, ìwọ náà ọ̀fẹ́ wúlò, sọ́ọ̀tì ẹ̀ wúlò ni.
Bá mi ẹ dákun.
Ó ń bàjẹ́ ọmọ ra kówó ojú ẹbọ ọmọ lólè, mọ̀ ń bọ̀ wí ó tún fẹ́ máa jẹun nínú ilé mi. Sọ́mọ lélẹ̀, sẹ́mi lè máa báwọ̀ ọ̀tọ̀ ọjọ́ mọ gidi wí, kọ́ máa jẹun, kọ́ máa fi mí jẹun. Gbàgílẹ̀ kò gbọ́dọ̀ ọ̀ya búrẹ́dì tí ń bẹ lẹ́nu rẹ̀ ọ̀ya lọ́mì.
Mo fẹ́ lo ìtọ́wà lẹ́nu mi, mo fẹ́ jẹ.
Lọ́mì.
Ah, bá mi ẹ wẹ́jọ́ mu kí n sọ.
Lọ́mì.
Bá mi yóò sàpá lórí.
Yéé, ó dùn mí bó ti rí lọ́mì. Mo fẹ́ kí búrẹ́dì dábù sí lọ́nà ọ̀fun ni, kí búrẹ́dì tiẹ̀ pàdánù. Ìrẹ́ ni búrẹ́dì parí. Wọ́n ní gàmbàrí ọ̀tàkìtì ó nílẹ̀ lè sáwọn tó ní ọ̀tá, wọ́n ní kọ́ta alátàyè ni àtàkù náà wọ́n fẹ́ ń fẹ́ kó kú dànù ni. Wo jẹ́ ń sọ fún ọ, eléyìí tó wá ìlà wà mọ́ rẹ nínú ilé mi. Ọjọ́ tó bá tún tẹ̀lé ọmọ mi àbí ẹ wá pàdé ń ta wọ́n lẹ̀ tún jọ rìn látòní lọ, kálukú ọmọ rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ máa rìn ní ọ̀tọ̀ọ̀tọ̀, má bọ́ ọmọ mi rìn mọ́.
Ìwà rí Sídí báwí o, ìwọ mo rí báwí. Tí wọ́n ò fi mọ̀ pé wà àti Sídí ẹ̀ ṣe kankan náà. Ìsáná ni wọ́n fi máa ń kíyèsí oògùn náwó síwájú. Ẹ wọ ọwọ́ bẹ́ẹ̀ tí fi kóra wọn, ẹ̀ náà wò. Tá ń la gbẹ́gi léèrè? Ṣé wọ́n gbé ọmọ yìí gangan ni? Ó dàbí wọ́n gbé ọ ni o. Èṣù kan fẹ́ mi sí ọ̀la ló fi dèèyàn. Má délé mi mọ́ o. Gba búrẹ́dì ọwọ́ rẹ̀.
Bá mi ẹjọ́ jẹ, ẹjọ́ jẹ, ẹjọ́.
Mo ní kó gbà.
Mo jọ ọgbà.
Tọ́ba ó yá gbẹ̀mú.
Mo jọ ọgbà.
Tọ́mọ gbà kẹ́ni. Ó gbàgbé gbà. Má dèbí mọ́ o. Má délé mọ́. Ọjọ́ tó o bá tún wá yìí ń pa àṣẹ tí ń bẹ lẹ́nu mi tí gbogbo òlú yìí fún mi, àṣẹ mi ń pa lórí rẹ̀, yóò sì dọ́dọ̀ ìyá rẹ̀. N ti sọ fún ọ. Ìyá tiẹ̀ ń kọ́.
Wọ́n ti jáde.
Abájọ táyè fi gba tápà rẹ̀ tí ń kọ́lé egun tó fi ń pè wèrè lọ́rẹ̀.
Sídí, mọ́ bínú, mọ́ bínú, dákun, mọ́ bínú ọ̀rẹ́ mi, jẹun tó jẹ, mọ́ bínú, mọ́ dá wọn lóhùn, tèmi ní òrò. Sídí, bọ́ọ̀sì dábàá mi ló ń lọ dà wọ ọkàn wọn là.
Ọ̀ fẹ̀kọ̀tẹ́lẹ̀ ńkọ́, ọ̀rọ̀ tó bá ti kọjú èsì olúwa rẹ̀ ọ̀dà kẹrin. Àmọ́ ká mọ̀ pààrọ̀ bá rẹ̀ bú mi o. Yàsún dùn mí, wọ́n bú mi, wọ́n ní ìníran, wọ́n ní bàbá mi ò lọ́pọlọ, wọ́n ní èmi náà lọ́pọlọ, wọ́n ní wọn rí èèyàn bí.
Mọ́ bínú, mọ́ bínú, wàhálà yìí mo mọ̀ lóòótọ́ pé wọ́n ṣe ọ́, mo sì mọ̀ pé nǹkan tó ń ṣe ọ̀dà mọ́ bínú, mọ́ bínú, bá mi la mọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ sí ọkọ̀ ìlú mọ́ mi.
Ńgbà náà wá ń kọ́, bàbá rẹ̀ wá bú mi, àwọn náà sì kó làṣẹ kèké tó kó bóyá àwọn náà bóyá kinní kan náà ni.
Sídí, bá mi la mọ̀ ń sọ̀rọ̀.
Èmi èé ṣèyàn gidi.
Mi mo mọ̀, mọ́ bínú, ibi tó ń sọ̀rọ̀ lọ yé mi ṣùgbọ́n mọ́ bínú.
Tẹ́lẹ̀ náà ń kọ́, àlejò léṣiṣi ó gbò pé ṣé bá rẹ lọ́gbò lẹ́yìn rẹ̀.
Àní ọmọ mọ́ bínú, ìbọ̀rẹ̀ mi sànni. Àmọ́ Sídí, ìwọ náà ṣẹ̀ mí.
Kí mo ṣe?
Ọ̀sẹ̀ mi, ọ wà léèwé lánàá, ó sì sọ fún mi pé ò ní wá, ó wá lọ sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì, sọ́dà bẹ́ẹ̀ kò dáa, mo wá ń dààmú káàkiri, mò ń wọ́ọ̀kì.
Kó o sì mọ̀ wò, mo wà ní ilé o, yàásán abẹ́bẹ́ẹ̀dì náà ni mo sá sí.
Gbogbo mo sì ń kànlẹ̀kùn ọgbọ́, ó sì dá mi lóhùn, ọ̀lẹ́ sọ́pọ̀ wà nulẹ̀.
Mo ní wọ́n sì já wọlé.
Rárá o, èmi ì já wọlé ńlé, mo ti sọ fún ọ pé mo bá fẹ́ wọlé èmi ọ̀kànlẹ̀kùn ní lè já wọlé ńlé, èmi èsì rẹ̀.
Kí la jọ́ rẹ̀ sí? Mo bẹ́ẹ̀ mọ wọlé yín bó ṣe wù mí ni.
Ẹ̀yin mo sì máa ń sọ fún ọ pé kó yé mọ já wọlé mọ́kọ́ mọ́ kànlẹ̀kùn kó tó wọlé ńlé, èmi tí wọ́n sọ fún ẹ ìgbọ́ràn ni.
Àmọ́ mo fẹ́ bọ́ sọ̀rọ̀ o.
Ẹ̀wọ̀n
Ṣé dandan ni ká kàwé ni? Wọ́n sùkúù ti sú èmi o.
Sídí, dandan nìwé.
Dandan nìwé bò ó, tá a sọ̀yún fún ọ.
Dandan nìwé. Kò ṣe sọ mọ̀ pé wọn ìṣe ẹ̀ sọ fún wa pé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ lò láyè táwa ìṣe bàbá káwé torí mi fún alára mi gan, ó wù mí kí n tún mọ̀wé ju bí mo ṣe mọ̀wé lọ. Ó wù mí kí n mọ̀ sọ wọ́n tí mo sì ń bá rìn rè olórí èkó ló ní ọ, agbárí rẹ bíi tagbárí ẹja ni, ọmọ nǹkan kan, ọmọ nǹkan kan, wọ́n kàn gbàfọ́ lọ́ọ̀nà.
Kì í ṣe pé bóyá èèyàn mọ̀wé. Àwọn tá a bá ní ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà, kì í ṣe dandan ni kólúwa rẹ̀ kàwé láyé. Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ bá kàwé ò lówó.
Ẹ mọ̀ mọ̀, àmọ́ ó tún dá akẹ́kọ̀ọ́ wà ń bẹ̀. Bí ó bá sẹ́kọ̀ọ́ ń bẹ̀, èèyàn dẹ̀yàn yẹpẹrẹ ni. Yóò láwọn àkókò kan, àwọn ibì kan tó yẹ kéèyàn dé téèyàn ò lè ṣèbò, téèyàn ò ní lè sọ nǹkan kan. Ọmọ pé ńgbà míì wọn bá ní ká ṣe kú ìsìbà tó bá ń sọ èbò ní orí assembly, inú máa ń bí mi ni. Bẹ́ẹ̀ mi lè sọ̀rọ̀ táwọn ọmọ olórí bú àwọn ọmọ òsì tí wọ́n ń soge òfun. Wọ́n bá ẹ̀sìn ní sọ̀rọ̀ báyìí, inú máa ń bú mi gbà kí ni máa ń ṣe sí dínà wà mọ́ ọ̀rẹ́ èèyàn lọ̀rẹ́ èèyàn ọmọ jẹ́.
Kó o sì mọ̀ wò mọ̀mọ̀wé o. Yàsín mo lè ka 2 times 1.
2 times 1. Tọ́ọ̀lì kàdé 10. Yàkà.
Yàsín kàdé 4.
Yeah, before we proceed with today's topic, I want us to refresh our brain on our previous topic, government. I remember telling you guys that government is a group of people authorized to govern a state or a country. And I remember telling you that we have three arms of government. Hey, hey, stop, stop it. Hey, stop it. You mention one. Stand up.
The legislative arm of government.
Clap for him. Can you explain to us what they do?
Àyànfẹ́ ní sùúrù jẹ́ ń bọ́ sọ. Legislative is the functioning of people to help people. Even if people are too busy for people, people will still help for people.
Àgbà ṣé pápá fẹ́ pa?
Àbórí ń ta ọ́.
I said it keep quiet. If you want begin to be talking.
Keep quiet. Ẹ jókòó.
Sit down. Sit down.
Oh my God, what happened to my life?
Olodo. Okay, continue, young man.
The legislative arm of government makes law.
Good. Good. Sit down. And the second one, you stand up.
Ìwọ dìde olùkọ́ wí.
Yeah, you. Stand up.
O lè mọ̀.
Arms of government. Like for real?
Ìyàwó tough man, ọkọ rẹ̀ mọ iwájú rẹ̀.
Hey! Keep quiet. Ẹni sùúrù náà. Ṣé tẹ bá ṣe tán school, tẹ bá délé, ẹ kí n padà sí nǹkan tó bá kọ ní school ni?
Àwọn ilé slippers náà lọ máa ń gbá ní klọ́ọ̀bù.
Keep quiet. Olódo, olódo ni olódo. Ìwọ tó ń sọ̀rọ̀, dìde, yeah, dìde. Yes, mention it.
Ilẹ̀ sọ pé ká sọ.
Okay, you see, stand up. Dìde dúró.
Hey.
Àyànfẹ́ sọ̀rọ̀ wò.
Àtàbújá ni o ti wá kàwé nílùú wa.
Àtàbújá ni o.
Ẹ̀yìn ká nípò lè dá lóhùn béèrè mi ni. Èmi ò fẹ́ bi ọ́n pé kí nìdí tó fi fàbújá lẹ̀ tó fi jẹ́ pé ìlú wa ìgangan lọ yàn láti wá kàwé.
Ẹ̀gbọ́n mi ló fẹ́ kí n máa gbé pẹ̀lú àwọn. Wọ́n sì ti ń bẹ màámi tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ó ti wèmí náà kémi náà wá máa gbé pẹ̀lú ẹ̀gbọ́n mi. Nǹkan tó jẹ́ kí n débí nìyẹn.
Ah, a jẹ́ pé ẹ̀gbọ́n rẹ ń kó ọjẹ́ ni o.
Ah, ìfẹ́ tó wà láàrin èmi àtẹ̀gbọ́n mi kò sẹ́ni tó lè ráàrin wa. A nífẹ̀ẹ́ ara wa gan ni.
Ṣé má parọ́ fún ọ? Àbújá ń wèmí náà gbé.
Apá wo l'Àbújá?
Ẹ̀yìn wọ́n ní àwọn ará Àbújá máa ń ṣe eré gèlè wípé wọ́n máa ń tètè rọ́ lọ́rùn ẹsẹ̀ ń bẹ̀ wọ́n. Àwọn ẹlòmíì báyìí wọ́n máa ń jábọ́ lórí tírélà. Ibi tó wù mí gbé l'Àbújá, ibi tí wọ́n bá ti ń to egun méjì papọ̀ ni.
Ah, eegun ẹsẹ̀.
Ẹ̀yìn.
Ṣé wọ́n ò ń to eegun ni?
Rárá, ibi tí wọ́n bá ti ń fi egun lugun tó ti ń so egun pọ̀, ibẹ̀ gangan mo fẹ́ lọ. Kọ́ máa wá pariwo aaa ìmọ̀ ń fẹ́ mi ń jọ ẹ̀.
Ah, Inú ẹ̀ máa ń dùn sí ìrora àwọn èèyàn.
Ẹ̀yìn. Irọ́, ṣé bí wọ́n ń tún tó ti bàjẹ́ ṣe ni. Ní tẹ́mi fẹ́ máa rí nù. Torí tí n bá dàgbà tí mo di ààrẹ lórí orílẹ̀-èdè yìí, gbogbo tó ti bàjẹ́ nù yìí mo fẹ́ tún ṣe.
Ah, mi ò rò pé mi àti ẹ ó lè ṣọ̀rẹ́ o.
A lè sọ̀rẹ́ ẹ̀. Ká ní pé ọmọ biography mi ni gbogbo tó ń sọ yọ ò ní sọ. Tó bá sì wá ń ronú pé mo lò sí ọ, bóyá kó o tú sí mi.
Ah, mi gan fẹ́ bá àwọn tó máa túṣe mi gan ṣe o. Mo tún lè máa fa àyàn kan tẹ̀tẹ̀ dání.
Nígbà tèmi ìsàrọ̀, tó bá ti jí mi báyìí, èmi náà ò ní sùn.
Ẹ jẹ́ kó mi wọn bá yín sọ̀rọ̀.
Àbórí ń ta sí dì ní.
Ah, orí dẹ̀ ń ta tòótọ́.
Séèyàn máa ń ṣìnà àbí kọ́pọ̀ lè yàn gbálẹ̀ kó o sì máa wọ́ sáwọn tó ju ọ lọ.
Sẹ́yìn lè sọ̀rọ̀ ẹ̀yìn ni.
Èmi wọ́n lẹ́gbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀ ni.
Eré kí la já ń bẹ́kùn ṣe.
Séèyàn ni ọ ni. Níwọ̀ tó dàbí àmbásádọ̀ ọlọ́sẹ̀ dúdú yìí. Wó bàtà ẹsẹ̀ rẹ bí ẹni pé ẹran ń jẹ lọ́wọ́ ọgbà lẹ́nu rẹ̀, mọ̀jẹ̀ tán mọ̀jẹ̀ tán jẹ́ ń wẹ̀ tó kù. Ìwọ tó ń wọ̀yọ̀ bí ẹni wò Ìbàdàn tí mo dá pé ọmọ bá mi ṣe. Ajá àbórí ń ta ọ́. Dákun kó ń bí jáde kọ́ ọmọ bọ̀rọ̀ wa jẹ́. Ẹ̀yìn dákun ọ̀rẹ́ mi.
Bàbá ọkọ mi, kí lẹ tún ṣe?
Mi ò ṣe nǹkan kan.
Ah, kí lẹ ṣe? Èèyàn ò lè nígi lọ́gbà kó má mèso ẹ̀. Bàbá ọkọ mi, ẹ ti ṣẹ̀ mọ́mọ́kọ́ mi dáadáa. Ah, kò ń sí mùdí báyìí tí ò bá ń bínú. Kí lẹ ṣe?
Ẹ wò ó, mi ò ṣe nǹkan kan fún wọn. Mi ò ṣe nǹkan kan, mi ò mọ nǹkan tí mo fi ṣẹ̀ wọ́n.
Shut up! Ó ṣe nǹkan. Ó ṣe nǹkan. Ṣọ́ fi ránṣẹ́ ẹ ni. Wàá parọ́ láàárọ̀, wàá parọ́ lọ́sàn-án, wàá parọ́ lálẹ́. Bẹ́ẹ̀ náà la wà lọ́dọ̀ principal the other day tó sọ pé òun ṣẹ̀dé láti Àbújá. Tó fi ránṣẹ́ ẹ ni. Ojú ń tì mí ládùúgbò. Bẹ́ẹ̀ ló sọ fáwọn ará àdúgbò pé ó lọ Brazil. Wo bí náà, wo bí. Ìgbà wo ló lọ Brazil?
Mo lọ Brazil. Ah, mo lọ Brazil, mo gba orí íńtánẹ́ẹ̀tì lọ Brazil. Mo fẹ́ mọ̀ nípa Brazil, mo dẹ̀ check orí íńtánẹ́ẹ̀tì. Ọjọ́ 2 gan ló gbà mí. Ẹ bá bí mí nìkan tó ń ṣẹlẹ̀ ní Brazil nísìnyí, màá dá yín lóhùn. Mo ti travel lọ Brazil náà nìyẹn. Mo ń gba íńtánẹ́ẹ̀tì lọ Brazil dáadáa.
Ó gba íńtánẹ́ẹ̀tì lọ Brazil. Ó dẹ̀ sọ ó ń dùn lẹ́nu ẹ̀. Ah! Fake life yìí, fake life ẹ̀ yìí máa ga o.
Adójútì ni ẹ.
Bàbá ọkọ mi, gbogbo eléyìí kò necessary. Fake life yẹn ò ní kò wà ní díẹ̀díẹ̀ ní ìdẹ̀ ẹ́.
Ìyàwó, ẹ wo, tó bá gbẹnu àwọn kò gbẹnu ẹ̀yin o. Ṣé fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni?
Wá, ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ máa ẹ́ńtà mi ni.
Agbójúlógún fira ẹ̀ fọ́ṣìta ní ọ̀lẹ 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 o. Abẹnú wọn tí. Abẹnú rúnpa rúnpa rúnpa. À ń dáṣọ fún wọn, ó tún ń ka èèwọ̀. Abẹnú wọn tí. Abẹnú rúnpa rúnpa.
Sídí Sídí Sídí, yé ayé mi, Sídí.
Mọ́mì, mọ́mì, olè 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 olè.
Ó lè ní lórí gbẹnu ẹ sọ́hùn, gbẹnu sọ́hùn, ó lè kọ́ gbẹnu sọ́hùn. Alárùn pààyà ẹ́ gbogbo agbára tó yẹ kó fi ṣiṣẹ́ o ò ṣe yẹn, wàá máa rìn kiri, wàá máa fàjọgbọ́n kiri. Èmi tí mo tún ṣiṣẹ́ ajé tèmi, tí mo ń ṣe àsìkò láti fi sùn, o tún mú pa ìyàwó tún gbélé mi lórí, ṣó fẹ́ pa mí ni?
Mi ò mọ̀ pé ẹ̀yin ni ẹ̀ ń jí mi. Mo ṣe ń gbọ́ pàpàpà létí mi tí mò ń gbá pa lẹ́sẹ̀ mi. Mo rò bóyá ó lè lòdì ni.
Ó lè ní ọ̀rẹ́ nu ẹ̀, ó lè ní olóòórùn ìyà, olóòórùn ó yá sún sọ́hùn, tó bá tún gbé pàlẹ́ mi màá lé ẹ sílẹ̀ lẹ́ni.
Ká pọ́n ààyè.
Kí ni?
Mi ò mọ̀ pé ká pín ààyè ní kí n sọ báyìí.
Ẹ ṣáà ní páyé ni. Sún sọ́hùn jáde, sún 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 dáadáa, sún kò fẹ́ jábọ́ sílẹ̀, ṣé n tú rẹ̀ ṣó ti rí nítorí ẹ kò tó gbé pàlẹ́ mi. Ẹ̀rẹ́ rẹ̀ ṣe ńlá pàpàpàpàpà ní. Ọlọ́run, ó tán mo ṣe wọn ayé mi o, ebi tí mo bí kò wọ́n tó tó yìí rárá, tí mo fi gbogbo ọjọ́ ayé mi ṣe wàhálà.
Ẹ̀yin ojúlala kan fi sọ̀rí. Nǹkan tó bá sì jẹ́ nǹkan tèèyàn, èèyàn ó mọ̀ bí ó ṣe mójútó. Ìdí tèmi fi ní kẹ́ ẹ lọ́rùn. Ẹ mo lè rán àwọn olóyè àbí nǹkan, àmọ́ tẹ́yìn náà bá débẹ̀ tí wọ́n rí pé olórí mi lọ́wọ́ àyè ọmọ mi rèé o, wọ́n mọ̀ pé mi gangan mo wà ń bẹ̀. Ẹ wàá mọ̀ tẹ́sí, ẹ má kánjú o. Ohun téèyàn bá fi ọba jẹ́ èèyàn mójútó ni o. Ẹ jẹ́ ẹ rí i pé wọ́n ń tọ́ bọ̀ wí kí wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wá ní kábẹ́rù àgbà gangan ó pè mí kẹ́ ẹ tó kù.
Ẹ̀ ń bá mi tí nọ́mbà yóò bá wa lọ nǹkan sáwà ní padà wálé ni ebi ń pè mí.
Irọ́ yín ń pa fóònù ni.
Ẹ wo, ó dáa, kò burú.
Ó ṣe jàre.
Adé tán.
Ẹ bá ń ti ilẹ̀kùn látẹ̀yìn.
O.
Ẹ bá ń padé.
Kí ni ó máa dé nìyẹn? A níbi tá à ń lọ ò jìnnà mọ́. Tá a bá máa fi dé yànnà ń bẹ̀ yẹn àti débi tá à ń lọ.
A ṣe dé àná táwọn ò lè sọ. Ẹdun ló ti jẹ́ pé gbogbo ọjọ́ Ẹtì ó ní bá mi máa ràn wá pé káà lọ mọ́ gbowó. Tí wọn láwọn olóyè tí wọ́n lè mọ rán kán lọ mọ́ gbowó ni ẹ wà.
Ìwọ ọmọ yìí, ó ṣáà gbọ́ nǹkan tí bàbá ẹ sọ. Ẹ tán ní gbogbo àwọn olóyè ń tán máa jẹ òun ni wọ́n ń wá. Torí ẹ̀ náà ló ṣe ń rán àwa títí ẹ.
Mi ọ̀ràn wa àmọ́ ó ti jẹ́ pé gbogbo ọjọ́ Ẹtì tó yẹ kí mi mọ̀ fi kàwé tèmi kí mọ̀ fi sinmi òní wọ́n mọ̀ rìn mí sẹ́ owó ti sú èmi o, èmi ò padà lé o wa.
Má bínú, má jẹ́ kó sú ẹ, díẹ̀ ló kù, ó ti fẹ́ yanjú tán. Ẹ ebi náà ni.
Ẹ wo wàhálà yín pọ̀ balẹ̀ kúrò jàre.
Ọ̀tún àwọn ibi ṣe ń dà lọ, bó tún ṣe kọ̀yìn sí báyìí, nǹkan míì mo tún rí.
Kílẹ̀ tún rí kò tí tó yín.
Sórí kí n má tàn. Bí mo ṣe tún rí ẹ̀yìn yìí báyìí, ìmọ̀ bí ṣe tún ti ń ṣe mí.
Báwo ló ṣe ń ṣe yín bẹ̀rẹ̀ ni?
Ẹwà rẹ̀ náà pọ̀. Èwo ni máa sọ ń bẹ́? Sótójú tó gún régé ni, irun rẹ̀ lórí rẹ̀ lọ́lànà báyìí, lọ́là tẹ́rẹ́tẹ́.
Ọ̀nà abúlé ewu bọ́ọ̀lù jẹ́ kí n máa lọ.
Tí ọba sórí kí n má tàn, bí ṣe ń gbénu mi, mo ṣe bí kí n léyàwó mi lọ kí n kàn fẹ́ wọ̀ sílé.
Balẹ̀ ẹ ń pé ìyàwó tún ní ẹ ṣe máa léyàwó yín fún mi, kí lẹ fẹ́ ewu ẹ fún mi yẹn.
Èmi ti gbàgbé pé ọ̀tún ní ọkọ rẹ̀, ọ̀tún kọ òsì ni. Dákun sọ́tún nìkan ní tọ́ da wà fún. Kò sí ní tí ó ṣe èmi lọ lórí ìlú.
Balẹ̀ kí ni ti fẹ́ máa dùn mọ́ yín ju bó ṣe yẹ lọ, mi ò fẹ́ wàhálà o. Ẹ inú ọmọ pé tí ó bá ń ṣe agbára àtàṣe tó wà lẹ́nu yín àtọwọ́ yín tí mo mi náà ń tàpù díẹ̀díẹ̀, ṣe rò pé máa fẹ́ ru yín nípa ti dàgbà jù.
Ìwọ náà wàá wò Ṣé kò wá máa gbókèrè kọ́ ọmọ ọmọ dúdú ọbẹ̀ lọ́dà kọ́ wà nù ilé gangan agbára àtàṣe nǹkan nísìn ń kọ gbogbo ẹ̀lẹ́ ọlọ́ni ọmọ pàṣẹ ẹ má ti lọ mọ́ lọ jẹ́ kí n gbẹ̀yìn wọlé.
Ẹ má wò ó, ẹ jẹ́ mo tún wà lọ láṣejù yín. Ṣé ní èjì yín, ṣé kò yẹ kí ní ti máa dẹnu kọlẹ̀ kó ti dá ṣe wá ẹ̀yin ṣe
Èmi ọ̀dà bọ́ ọ̀dà mi mọ̀ èmi bóòsì pákéèkì ọba kú oró òdì rẹ̀ kú.
onímọ̀kùmọ̀.
Òbí
Ẹ má wulẹ̀ bí fẹ́ tún ká sókè báyìí. Ó yá, ẹ má pẹ́ o. Àwọn tó ṣe wọlé ń bọ́ ṣe nǹkan tó fẹ́ ṣe kíá.
Ẹ dúró báwọn. Ó ti dára o. Ẹ má fi léèsì bojú principal. Principal baálẹ̀.
Dákun, ibo ni wọ́n ọmọ burúkú ti ń bọ̀ náà? Dákun, ta ló ránṣẹ́ pé ọ tó fi já wọlé bí ẹran tí wọn ò so?
Ẹ kọ́ ló ṣe sọ kílẹ̀ bá káàkiri. Ẹ̀yin odidi baálẹ̀ àti ìyàwó ọ̀tún kó dé principal school wa kílẹ̀ bá káàkiri.
Olùsí ọmọ ọmọ tí ìyá rẹ̀ bá tí wọ́n ti fi ẹsẹ̀ horo ṣàṣejẹ́ fún ìrìn burúkú ní ọmọ rìn ló já wọlé bí ẹran ojú kan tó ń fa tó ní tí ń bá ti kàbọ̀ ojú ẹ̀yìn máa sọ ọ́ di mìkáfò.
Ẹ sì ká bojú mi. Ẹ sì ká bojú mi. Kò sí wàhálà. Ìlọ pé gbogbo ìlú ẹ sì sọ fún Gistlover.
Ta ló máa sọ fún?
Ẹ sọ fún Starblog, ẹ sì sọ fún Gistlover. Yóò spread díẹ̀ kiri ni. Ẹ bá káàkiri. Ẹ wo pòsíṣàn tí mo bá yín. Ẹlẹ́yìn ni ẹlẹ́yìn lẹ̀ ń ṣe. Kò sí wàhálà. Yín sọ fún gbogbo ìlú. Bẹ́ẹ̀ bá sì fẹ́ sẹ́, yín ni kí wọ́n kó ẹ̀yin méjèèjì, kó wọ́n kó yín lọ sí ìdí òṣàlàdé ní kẹ́ ẹ lọ búra mẹ́. Ẹ̀yin.
Kí láde nípa mi dànù?
Ẹ mọ̀ pé tẹ̀sí ọ̀dà.
Wà Sídíkàtù.
City court. City court.
Ẹ wò, ẹ má fi kóòtù sókọ̀ mi, síbi ló kọ̀ mi. Kò sáyẹ̀ fún English kankan láti sìn yìí lọ RIP sí gbogbo English tẹ́ bá fẹ́ sọ.
Sídí Sídí sórí àṣírí làṣírí ọlọ. Ohun tẹ́gùn tó bá ti jáde tí kò láìwò ó ti rí wa nù.
Ẹ̀yin àti ta ni? Mo mọ̀ tẹ́lẹ̀ ẹ nífẹ̀ẹ́ mi ìsìn nífẹ̀ẹ́ yín náà ẹ fẹ́ rí mi.
Sídí, mo nífẹ̀ẹ́ ọmọ ní. Ìwọ tó jẹ́ pé tí bá tuntun mo tún máa lálàrí ọtí máa wò pé àwọn ewu ọmọ rẹ.
Kí ni ìyún? Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, ẹ nífẹ̀ẹ́ mi ìsìn nífẹ̀ẹ́ yín náà.
Sídí, o lójú inú ni o, mo nífẹ̀ẹ́ rẹ bàjẹ́.
Kí ni ìyún? Ẹ fẹ́ gbẹ́rù mi látẹ̀yìn yàsìmọ̀já mo ti jálẹ̀ sí látàrí Ọbásanjọ́ ni. Kí ni?
Sídí Sídí, ọ̀dà àwọn ọmọ bínú èdè náà mọ̀ bẹ́ẹ̀. Síbẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ ń bò tì ká.
City court.
Èmi ló sì kà kò sí wàhálà ẹ ti jẹ́ tọ́ra o.
Òwe ni mo pa sọ́tún pọ̀ mọ̀ síkà òwe ni.
City court. At this juncture, you know.
Ẹ wo ẹ lè sì dì tẹ́ mọ́ ń ṣe ní sùkúsùkú nù. Ní àyẹ̀ mọ́ sóyìnbó RIP to gbogbo English tẹ́ bá fẹ́ sọ.
Okay.
Ọ̀dà ẹ̀yìn n tí ń bẹ́lẹ̀ ní sí kí ni mo rò pa lè ṣe sí?
Ẹ fẹ́ kí n bò yín láti rí.
Ẹ bòmí
Ẹsẹ̀ méjì lẹ́sẹ̀, ọ̀tọ̀ lẹ́sẹ̀ tiyín, ọ̀tọ̀ lẹ́sẹ̀ yín náà. Ìdájọ́ mi rè ẹ dúró déédéé. Ẹ̀yin ẹ jókòó.
See, at this time, gbogbo ọ̀rọ̀ oní jókòjókòó yìí, I just
Ẹ wò ẹ má gbòyìnbó kankan wá. This time wà á yìí rest in peace fún gbogbo òyìnbó ẹ wọ́n sóyìnbó rárá rárá. Ẹ dúró déédéé. Ọ̀rẹ́ ẹ jókòó.
City court.
má jẹ́ àjókòó, má jẹ́ àjókòó, dákun sọ gbọ́ ọmọ dáadáa ni ọ́.
Má jẹ́ ká jókòó. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀.
Òun lọ̀gá yín ní ìsìn. Ìdájọ́ tí yín ní kọ̀kọ́ sí. Ẹ dúró déédéé. Ní ìní ẹ mú fìlà.
Ní ìwúlà bọ̀rọ̀ gẹ́ fìlà ò ṣe é ní fìlà lé ètò dídí.
Talẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ káwọ́ sẹ́yìn ẹ̀ káwọ́ wájú.
Pé
Talẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ṣe báyìí. Ẹ dúró déédéé.
ẹgbẹ́ báyìí ni kì í ṣe
Àkókò bá mú má pàrọ̀ ìmọ̀ máa dẹ̀gbẹ́ ayẹkẹyẹ.
ìlú pòwe mọ́.
Ẹ wò tẹ́ ẹ̀ ń gbọ́ mi. Baálẹ̀ láti sìn lọ gbogbo tí n bá ṣe náà rí àṣegbé ni. Ẹ sì mọ fún mi lówó tí mo bá béèrè.
I say what?
Àṣegbé.
Ọmọ sí.
Ẹ mọ ohun tí màá sọ o.
Àṣẹ ti gùn ni èmi náà mọ tí mo.
Tá a bá sòsì òsì ó ṣe yín o.
Ah, no.
Ìró àṣẹ ti gùn.
See, kò sí problem. Aláṣẹ ni wọ́n.
Ẹ sì mọ fún mi lówó. Bẹ́ẹ̀ ni.
Tí èsì mi mo bí ọ.
Ẹ mọ fún mi lówó tó ju ìta ìfọmọ yín lọ.
Mo ti gbọ́. Má máa ṣe agbára náà ti ka. Kó ṣàjẹ́ pé gbogbo ẹ ti wà wá.
Ó ti lọ báwọn. Ó ti lọ báwọn. Ẹ mọ́ mi, ẹ dúró déédéé. Ntẹ́ ń bá káàkiri náà, ntẹ́ mọ̀ yí lọ, ntẹ́ mọ̀ yí bọ̀ bí odó. Àmọ́ ntẹ́ ń bá káàkiri, àmọ́ pé baálẹ̀ ní í jẹ gbogbo rẹ̀. Ẹ wò ó, ẹ wo ojú mi dáadáa. Láti ìsìn tí mo sọ̀rọ̀ lọ, èmi Lord Sidikatu first mo fẹ́ mọ̀ gbé ní school.
City court.
Mo mọ̀wé, ẹ mọ̀wé, mo sẹ̀ Sáàmù, yìí sẹ̀ Sáàmù, mo wá school yìí wá school, first ni mo gbé.
City court, how?
Kálẹ̀ ń bá sọ̀rọ̀ Sidikatu àwọ̀ kò yé mi, ntí ẹ̀ ń tẹ̀ sọ yẹ kò sí wàhálà ẹ̀ gbà.
Ọgbọ́n tó wí ni yóò tó ọmọ gbé.
Ẹ ṣe mo ké tí sápòlè gbé mi ṣe sọ́hun tí nìkan yọjú èfè mi lẹ̀ pẹ̀lú ẹ̀mí. Ṣẹ́yìn ní tíṣà school mi abẹ́.
Kọ́ máa lọ sọ̀rọ̀ ibà.
Ṣé ẹ ti gbà?
Sidi, however, Sidi,
Ẹ má fòyìnbó ẹ̀mí rú bí mi o.
okay.
Mo ní mọ̀jọ̀mọ̀ yóò bínú. Sídìí ó jẹ́ nǹkan nìkan fún ọmọ pé Sídíkàtù kí ni pòsíṣàn rẹ o? Nọ́mbà 1 ni mo mú.
Ṣé ẹ gbọ́ báwọn?
Nọ́mbà 1 ni mo ó ti páàsì.
Fọ́ọ̀sì ni mo gbé o, mo mọ̀wé, ẹ̀ mọ̀wé, mo ṣẹ̀sáàmù ìṣẹ̀sáàmù, fọ́ọ̀sì ni mo gbé. Látòní lọ, ní tí mo bá sì ṣe ní sùkúù, àṣegbé. Ṣé ẹ fáyà kù?
Wá Sídí Sídí.
Rékèlẹ́wà.
Àyànfẹ́ mi sọmọ pé orúkọ rẹ̀ mọ́ ń rọ̀. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ àyànfẹ́ tí wọ́n sọ ọ́n torí tèmi gan ni wọ́n ti sọ bẹ́ẹ̀. Ìfẹ́ mi, igi lẹ́yìn ọgbà mi, ìfẹ́ ìmùlẹ̀ mi.
Èmi nìyẹn. Mo nífẹ̀ẹ́ gidi gan.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ.
Sídí, owó tèmi àti ẹjọ́ sọ nǹkan.
Tówó tá a jọ sọ ń bẹ lọ́wọ́ mi.
Ẹ ó yá kó wá.
Mo mọ̀ pé abẹ́ ìwé mo fi sí.
Ṣé o ti sọnù báyìí?
Ẹ̀ sọnù, àárín ìwé mo fi sí.
Bàbá wa bí ọ̀dà, bàbá mọ̀ pé táwa kàlítù ni wọ́n sọ. Ọ̀yá, ilé bàbá mi ni. Ilé bàbá rẹ̀. Wọ́n lé bàbá rẹ̀. Bàbá gidi.
Ọmọ sùkúlù lèmi o, ọmọ sùkúlù lèmi o, tí bá gbà yín mú ya yín ẹ̀ tó bẹ̀. Bọ́bọ́. Mọ̀ bọ̀. Ọmọ sùkúlù lèmi o, èmi wà lọ yín ta ni, àbẹ́ ìṣe lè ṣà. Oníṣẹ́ fún ẹ.
Would you shut up? Kí ló ṣe yín? Sorry for yourself.
Ẹ wo, Sídìí ni o, à ń lọ lọ́wọ́ lọ́wọ́ dá lọ́nà.
Kí ló dé gan? Ojú ra ẹ lọ ni.
Sẹ́ẹ̀rì tọ̀fà, olórí ibú sẹ́ẹ̀rì tọ̀fà, kò ní dá fún ọ, kò ní dá fẹ́ tọ̀ fẹ́ tọ̀ sùn. Nígbà náà wàá kọ́.
Sírí.
Fún mi lẹ̀ òjò.
Tí o mọ̀ pé tíṣà Àlàdé ló bá sọ̀rọ̀ ṣá.
Nígbà náà wàá kọ́.
Ó mọ̀. Ó mọ̀.
Ìfì ìgbà tí sẹ́ẹ̀sẹ̀ tì rẹ o.
Etí ta ni? Iná o.
Rántí Sídíkàtù, rántí, rántí.
Ká fi sílẹ̀.
Ẹ fi lẹ̀.
Kò tiẹ̀ bẹ̀bẹ̀. Ewu tó tiẹ̀ ṣe ń wò kò lè bẹ̀bẹ̀.
Ẹ wò, ẹ ṣáàjẹ́ ká gbà pé ọmọdé ló ń ṣe.
Ọmọdé ló ń ṣe. Èèyàn tóbi tó bá yẹ lọ́mọdé ló ń ṣe. À, èèyàn gba tíjà létí ẹ̀ ní àfilẹ̀. Ẹjọ́ tó bá fọ́gò mọ́ tíjà lórí ńkọ́.
Ẹ bóyá ká dẹ̀ ní àdàgbàjẹ́ra ẹ ṣáà mú kan méjèèjì, ẹ foríjì.
Kí ni ìmọ̀?
Ṣe yí tó ṣe ṣe.
Àbí mò ń lálàá ni.
Àlápọ̀.
Kí ni?
Àdàgbàjẹ́ra òfò ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé mi.
Kẹ́ ẹ kú ọ̀hán àbí kẹ́ ẹ lọ sókè òkun, ẹ mọ̀ bá mi bẹ̀.
Ṣé túbọ̀ tó ṣe ń sọ̀rọ̀? Ṣé gbọ́ tó ẹ̀dẹ̀ ní ká filẹ̀?
Ẹ̀fún rẹ o. Mi ò rí ìrí ní o.
Kí ni?
Bàbá ẹ̀gbà, ẹ wò ó, ẹ wò ó, tíṣà Àlàdé, bí mo ṣe sọ yẹn náà ló ṣe máa wà.
Kò sí wàhálà, àmọ́ gbogbo tá a bá ń ṣe ká má fi bẹ̀rù Ọlọ́run sí o.
Kí ni? Kí lè bá kà?
Ẹ kí ló wá ń wúgẹ̀ tó ń wúgẹ̀ sí tó fẹ́ na tíṣà níwájú?
Ṣé mo wá kéré ni?
Kí ni?
Ọ̀gá, ẹ̀wù tó ṣe ń wò.
Ẹ wò ó, tíṣà Àlàdé, tí bàtà bá ti ń ró láàròjù ó ṣe tó fẹ́ ya ni o, àṣejù yìí ti fẹ́ pọ̀ jù, kí ló dé? A ní ọmọ kékeré ló ń ṣèyàn kẹ́ dáríjì. Ẹ fílẹ̀, ẹ dáríjì, mo tún bá bẹ̀bẹ̀, kí lẹ tún fẹ́ gbà lẹ́yìn má bínú, ó dẹ̀ ẹ má bínú, ẹ má lọ. A ní kẹ́ máa lọ.
Ká máa lọ.
Wọ́n ní ká máa lọ.
Bàbá ẹ̀gbà, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Go back to your class.
Kò sí wàhálà.
Ká máa lọ.
Ẹ máa lọ. Ẹ fílẹ̀.
Kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ sọ? Àbí?
Kí ni?
Sídí, ṣé pé gbogbo nǹkan tó ṣe nínú skul yìí àṣegbè ni? Tí mo rò bóyá olùkọ́ àgbà máa ti lé ẹ dànù tá à ní rí ẹ mọ́ rárá nínú skul yìí.
Àbí o.
Kí ni? Wọ́n sì wá lé mi.
Sídí, ọ̀rọ̀ rẹ mọ̀ ìyá mi lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní Sídí tó yẹ pé bọ́bá wálé wa ń gbà kan, bá mi àmọ́ ilé bí ajá wọn ìjẹ́kẹsẹ̀ rẹ balẹ̀.
Irọ́ ni o.
Bá mi tún wá sọ̀rọ̀ rẹ di àìjọ àdìọ̀ là ń gbọ́mọ tuntun náà wọ́n á fẹ́ yín sí ọ. Wọ́n tún béèrè pé sọ ti jẹun kúrò nílé. Bá mọ̀ tún fún ọ lówó Sídí.
Sídí.
Sídí bẹ́ẹ̀ ló ti pààrọ̀ ọ̀sẹ̀ rẹ̀ yìí.
Jọ ọ̀rẹ́ mi Sídí, bóyá kò fún mi inú ọṣẹ bìzàbìzà tó ń lò kémi náà tiẹ̀ máa lò káyèmí yí padà bí tiẹ̀ náà ṣe rí.
Èmi ò mọ bí ṣe ń ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ náà ni yàsín.
Yàsín.
Olólùfẹ́ mi ń bọ̀, èèyàn fẹ́ mi.
Nínú.
Ó ń tèmi lóde wọn.
Àyànfẹ́.
Màá wá báyìí.
Tí ò ní lẹ́fọ̀ọ́ mi ò lè dúró.
Ara nǹkan tá à ń sọ nìyẹn, ó ti lè bẹ́ jù, a ní kó máa lọ màá bá ẹ.
Ọmọ dúró dé ọ̀lẹ́yìn ẹgbẹ́.
Sídí sídí.
Àyànfẹ́ mi, mo fẹ́ fún ọ lówó oúnjẹ.
Ẹ ó yá.
Jẹ́ n yọ bíi 5 kúrò.
Má yọ nǹkan kan.
Jẹ́ n yọ 5 kó o fi tó kù jẹun. Bíi 15 ní bẹ́ẹ̀ kí mi ò fèrè kí n kó wá àwọn náà lọ ní.
Kó gbogbo ẹ̀ wá. Kó wá. Ẹ ó ṣe. Á tún máa ríra.
Sọ́ọ̀ ni ọ̀tì mi, ọ̀tì mi,
Àwọn ọ̀rẹ́ rẹ wà ń bí, àwọn ọ̀rẹ́ rẹ wà ń bí. Á mọ̀ ṣe yẹn létà.
ọ̀fẹ́ sí lójú wọn.
Ẹ
Ọ̀dà. Máa kọ́ ọ̀rẹ́ rẹ, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kí ló mú ẹ? Sídi, ṣé kò ṣe pọ̀ nǹkan owó fọkùnrin?
Àbẹ́ wọn wo ọ̀rẹ́ wa.
Ẹ̀yin, kí ni kí ló sọ̀rọ̀ wa? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn nísìn? Kí ló ṣẹlẹ̀ bí ní ìsìn nísìn?
Ṣàlàyé fún wa, à ń gbọ́.
Àṣẹ ẹ̀ tí ẹ̀já kankan. Èmi níṣẹ́ àwọn kó fọkùnrin.
Ọkọ̀ owó fún un. Ẹ kí wá ní ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí níbẹ̀ fún mi.
Ṣàlàyé fún wa, à ń gbọ́ ẹ.
Yóò dà fún ọ. Tó olówó tí mo kó fún un, orí assembly ló ti kó fún mi pé kí n bóun tọ́jú rẹ̀, pé òun ò fẹ́ kí ọ̀rẹ́ òun rí i pé òun lówó lọ́wọ́.
Sídi Sọ̀ríkì.
Ọgbọ́n.
Ǹlẹ́ o, ní assembly tó jẹ́ pé iwájú mi ló wà, ẹ̀yìn rẹ mọ́ wà, ẹ̀yìn mi ló wà o.
Ẹ̀yìn bẹ́ẹ̀ ni.
Ọyá, bó ló ṣe kówó fún gbà náà?
Kò lè yé yín. Ẹ fẹ́ mọ tú ọ̀rọ̀ ọ̀fẹ́ ni, yín sì ní sọ fún yín.
Ṣé ń gbọ́ dídì rẹ̀?
Ó sọ fún mi pé n gbọ́dọ̀ sọ pé òun kówó lé mi lọ́wọ́, òun mo tọ́jú rẹ̀, ó sì gbà padà, èwo lò sí. Ṣé bí mo ṣe rí iṣẹ́ rẹ̀ bóyá mo gọ̀ ni? Yàásí mọ́já. Mo ti jáde sí látàyè kan ni mo járò ni.
Bẹ́ẹ̀ni ẹ sáà Sídi ló mú máa paná ojú kan tọ̀kan, a máa sọ fún ẹ ò ní gbọ́ owó bó ṣe ń ṣe rádaràda, Ọlọ́run àjọ gbọ́ òpònú
Eléyìí tí ò ní làákàyè, eléyìí tó ní
Ìmọ̀ ọmọ tí ń ṣe
kóṣì.
làákàyè bẹ́ẹ̀ sí lọ.
lọ́rọ̀ ọmọ ọ̀rọ̀ fẹ́ lọ́rọ̀ lọ́ọ̀fù mọ̀ ń sọ. Ọ̀rọ̀ lọ́ọ̀fù mọ̀ ń sọ, ẹ kúkú nífẹ̀ẹ́ náà tẹ́lẹ̀. Wọ́n ti bírèkì àti yín pọ̀ jù. Ẹ mọ̀rọ̀ lọ́ọ̀fù. Ẹ sáà dúró. Ọ̀rọ̀ lọ́ọ̀fù ni mò ń sọ, ẹ̀ ń sọ̀rọ̀ wèrè lẹ́nu.
Àyànfẹ́ sọ̀mọ̀ pọ̀ tí ń dọwọ́ rú.
Lọ́nà wo?
Bó sì ṣe ń wò mí, èmi ìṣẹ́ni téèyàn máa ń tàn o. Ìjọ tí ọkọ́kọ́ rí Sídí, kò sí nǹkan tó sọ sí ń pa rẹ̀ tán. Kò sí nǹkan tó sọ ń pa rẹ̀ tán. Ó fi wé, kò sí nǹkan tó fi wé. Ó ti fi wé sengeri. Ọ nípa dán ojú kan fìkan ríran, kò sí ní tó lè dáwọ́ rẹ̀ pọ̀. Kí wá ló wá fa ìpàdé ọlọ́jà ta sí wọn?
Sórí nǹkan tí mo sọ ń pa Sídì òun, kò sí rọ́ńbẹ́, paná ojú kan fi kan ríran. Dúró, ṣé o rò pé màá ti odidi Àbújá, màá wá mọ bá Sídì sọ̀rọ̀ ẹ̀ ń bí? Eré kí lajá ń bẹ́kùn ṣe? Èmi ń tàn ni o.
Kò sí. Ọ̀ǹtàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń tàn ni tí màá fi gba gbogbo owó ọwọ́ ẹ̀ tán.
Ọ̀ ń gbowó lọ́wọ́ Sídí. Ọ̀ ń gbowó lọ́wọ́ Sídí.
Ṣé o mọ̀ ni?
Èmi ọmọ ìgbà tó fún mi gbọ́.
Ó ló mọ̀.
Ọ̀dà tó bá yẹ pé bí ti ń lọnu, ajé ọmọ wa.
Àmín.
Àmọ́ wá sọ́ra kí gbádùn kékeré kọ́mọ́ báyìí rẹ jẹ́ o. Àwọn blogger lè fi ọgbà star o. Ayin.
Wọ́n fi mí gba star. Ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé èyí tí mo tún ṣẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ nísìn, á jẹ́ pé ò lẹ́tọ̀ọ́ sí nìyẹn.
Ṣé mo ti bọ́ nọ́mbì àkọ́kọ́ tó kọ́kọ́ gbà rí? Ọ̀yá fún mi ń pàṣẹ, mo fẹ́ dájọ́.
Ìwọ àti ta ni?
Èmi rẹ ni.
Á jọ lọ fi jẹun ni. Àbí wọ́n ti rí jayéjayé kan tó kówó fún yàn rí, yóò nìkan lọ́jọ́ fi jayé ni. Ṣé ó lọ àbó lọ?
Ǹsọ́ máa tẹ̀lé ọ.
These are simple questions. You guys are very lucky, very, very lucky. I'm sure you all will pass. Àìgbọ́fálà wòkè, ifá kan sí ní para. Eléyìí tó ń jẹ báírò yìí, òun wòkè. You fail. Nǹkan tó mọ̀ ló máa kọ. I pity you. You fail. Yes, I'm telling you, you fail. And some people will fail. Yeah. Say, continue to work. I'm coming.
Oh. Wọ́n lómi máa fi ìjà. Yeah? Done? You're dumb. Hey, keep quiet. You're done or dumb? Dumb. Okay.
Ládùúrú gbogbo nǹkan tí Sídí ṣe, olùkọ́ àgbà tún fojú fò. Hey! Sídí, Sídí, hey!
Ó lè jẹ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn ló ṣe tún fojú fò èyí tó ṣe dá.
Àmọ́ ẹ̀ṣẹ̀ ilé ìpọ̀ kò ń ṣe irú ẹ̀ṣẹ̀ tó yẹ kólùkọ́ àgbà fojú fò rárá.
Rárá ni, ṣé ti gbàjọ́ àràmàdà tó ló fún Mr. Alade ni? Àbí tí ọ̀rọ̀ wọ̀ sí tó sọ sí wọn?
Kejì, àwọn ọmọ kíláàsì ẹ̀ ṣe wá láìkẹ̀jẹ̀ lẹ́jọ́ báyìí. Kí ló kan ti yín bẹ̀?
Ó sùn.
Ẹ̀yin kò tí wáyé mi, báwo lẹ ṣe fẹ́ mọ̀wé pẹ̀lú gbogbo ẹjọ́ òṣì tẹ̀ ń rò yìí?
Àkókò kọ̀wé pé wọ́n
Àpè wọn o, Mrs. Ṣálámọ́.
Ẹ̀yin náà
ẹni ẹ lọ jàre.
Jápè wọ́n jápè wọ́n wá bí tẹ́lẹ̀.
Ẹ ṣó yẹ kí ẹ máa dá sẹ́jọ́ ẹ lọ́jọ́ tí èèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ ọmọ ìyá dákẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni Gbogbo alájọ sọ.
Ìwọ àti talẹ́jọ́ sọ.
Agbójúlógún fira ẹ̀ fọ́ṣìta ní ọ̀lẹ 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 o. Abẹnú wọn tí wọ́n ti. Abẹnú wọn tí. Ọ̀lẹ abẹnú rùn pa. Abẹnú rùn pa rùn pa rùn pa.
Náà mi, ẹ káàbọ̀. Mo bá mi àwọn òye wọn. Wọ́n ń tarí orí mi. Wọ́n sọ pé ìjẹ́ ló màlẹ̀ ẹ mú apá wọn.
Èmi kọ́, Ọlọ́run máa jì.
Òun ẹ mú sọ́run lẹ́fẹ̀ẹ́ mú mi.
Èmi ò máa pa.
Ẹ mọ́rùn.
Kódà mi ò mú, mi ò fapá, mi ò forí, mi ò fọ́rùn rárá, mi ì fẹ́ kankan nínú gbogbo tí mò ń wájú ẹ̀. Sídí, mi ò lórúkọ ẹjọ́ o, mi ò dẹ̀ lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Èyí àná tí mo wọlé, mo bá ẹrẹ̀kẹ́ níwájú ẹ̀ náà ni. Mo tún délé ní eléyìí tí mo tún báyìí ó tún kẹ̀kẹ́ mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ń bolo ti rówó?
Mọ́ọ̀mù, àwọn èèyàn máa ń gbé mi ṣàbàyè. Wọ́n máa ń gbé mi ṣàlàyé inú ayé yàsùn.
Wọ́n gbé ẹ̀tà àbáyé.
Bẹ́ẹ̀ sọ ń wò mí. Wọ́n fẹ́ràn mi gan. Yàsùn, wọ́n máa ń gbé mi ṣàlàyé gidi.
Àwọn wo ló ń gbé ẹ̀tà àbáyé inú ayé?
I want to tell you a story. Iṣẹ́ ti ṣe tán. Iṣẹ́ ní sùkúù wa, pírísípà wa, ìyàwó ọ̀tún. Wọ́n sọ fún mi pé bí mo bá lè ṣéǹjì, àwọn ọmọ fún mi lówó, àwọn ọmọ dá mi sí. Ájọ mo ti ṣéǹjì tí mo ti ń gba máàkì ní sùkúù wa ní pírísípà ti ń fún mi lówó. Gbogbo tí mò ń jẹ pírísípà wa ni.
Ló fún ẹ lówó.
Àwọn the prefect ní sùkúù báyìí.
Wọ́n gbọ́jọ́ kúlé ẹ lọ́wọ́dì. Wàhálà àti ìyọnu náà gbélé wájú. Bẹ́ẹ̀ ni. Nígbà bá jẹ eléyìí lẹ́ni tó jẹ́ lọ́la tó rí jẹ lọ́tùnla. Oore tó yẹ kó ṣe fún ẹ, kó ṣoore gidi fún ẹ. Bó bá tiẹ̀ ti páàsì tó ti mọ̀wé, oore mi ìtọ́jú lè ṣe fún ẹ, táyẹ̀ lè fi nítumọ̀. Ó kúkú wà lẹ́ẹ̀mbẹ̀, wọn ò ṣe, wọ́n wá ní o máa ra eléyìí jẹ. Ẹ́
Wọ́n fẹ́ kí n mọ̀ jayé orí mi torí ẹ̀ ni wọ́n ṣe ọ́dà lọ́dọ̀ mi dé kàṣù pé kí mo jẹ́.
níbi ìyà, nínú ìyà yìí náà ni kò máa jayé orí ẹ̀. Wo bọ́lọ́pàá bá dé, sírí, tọ́lọ́pàá bá dé, tán lẹ́wọ̀n rè. Bí ṣe máa ṣojú mi ráyé tí máa ṣe bí pàtí mi ìmọ̀ ẹ̀rí nìyí o. Yìí ní bojú wẹ̀yìn o.
Ẹ wo ọ̀gá, ìyá Sídí sọ̀rọ̀ gan-an. Wọ́n ní ọmọ àwọn òṣàgbàfọ̀, ó ń gbé aṣọ wá sílé. Ibi tó ti ń rówó tó ná kò yá wọn. Èmi náà dẹ́ rí Sídí níjọ́ kan, ó kó àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi 10 rókó tó lóúnjẹ fún gbogbo wọn. Ibi tó ti ń rówó yé mi o, bóyá ó tiẹ̀ jalè gan ni Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wá mọ nǹkan tó burú jù ní gbogbo ẹ̀. Ìgbà tí mọ́mí ẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló ti rí gbogbo owó tó ná yìí, ẹ lè bílíf pupa ọmọ ẹ̀ ṣá. Orúkọ yín ló dá mbẹ̀. Mo faraya, mo sọ fún ọ pé ìfọ́ mo búra fún wọn pé ọ̀gá tèmi kò possible. Kí ni nǹkan tó ṣe fún yín tẹ́ máa fún lówó? Ṣó ṣiṣẹ́ kankan fún yín ni?
Tíṣà Àlàbí, ẹ dúró bí tẹ̀dí.
Má
Ẹ jọ kí ló dé, kí ni tí?
kí ló pamọ́ yín?
Èmi mo fún lówó. Ẹ kí ló dé tẹ̀ ń búra lórí ọ̀rọ̀ wọn? Ẹ̀yin lẹbi mi ni.
Ẹ̀yin lẹ
Ṣẹ́yìn ò gbọ́ nǹkan tí Bíbélì sọ ni?
kí ni?
Ó lẹ́nikẹ́ni tí ò bá nípa láti ràn lọ fún, òun náà lẹ́nìkejì ẹ. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Mo ṣe ń tọ́jú Sídì.
Sídí lẹni kejì yín.
Ẹ
Ṣá lè dà fún mi báyìí.
ìyẹn kò sọ̀wọ́ ẹlẹ́dàá yín.
Mo ti gbéra mi ṣépè jù.
Kí ló dé, kí n ti yín?
Sídí ní kọ̀kọ́ lọmọ tó wà ní skul yìí náà.
Ẹ ò ní kọ́ lágbára mi ṣèkà láti ràn lọ́wọ́ ni. Kí wàá ní tí láti ṣe pé? Ṣé mo rán yín iṣẹ́, mo rán yín sídìí èpè? Kí ló kàn yín bẹ́ẹ̀?
Ẹ̀yin lẹ fún Sídí lówó tó ná.
Èmi ni.
Kò parọ́.
Kò parọ́. So ẹ rọra jẹ́rìí, ẹ rọra máa búra.
Kó má dàbí pé mò ń béèrè ìbéèrè púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, kí ni Sídí ṣe fún yín tẹ́ fún lówó tó pọ̀ tó?
Wọ́n jọ tíṣà Àlàdé.
Bẹ́ẹ̀
Ṣé torí mo ti ń lo ẹ fún ẹ? Mo ń wà ọ̀fíṣà ni o. Every time tó bá sọ̀rọ̀, adé máa ṣe báyìí, wà máa ṣe báyìí. Kí ló dé mo ní iná ọ̀sìn mi, ó fẹ́ tọ́ bọ̀ mí lójú ni. Ó bẹ́ tako kan, kò dẹ̀ mind business ẹ.
má bínú.
Kò yé ṣe ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ kiri, kí ló dé?
Sídí,
Ṣọ̀bọ̀lọ̀ yọ kí ẹ ti pọ̀ jù, fi Sídí lọ́rùn sílẹ̀. Ó wá kàwé ni wọ́n wá kọ́ ọmọ ní ṣé tiẹ̀ kóun náà ṣe tiẹ̀, kí ló ṣẹlẹ̀?
ẹ̀yin fún Sídí lówó.
Ó yá ní báyìí, fún mi ní nọ́mbà mọ́mì Sídí, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Kí n lè sọ fún ọ pé èmi ni mo fọ́ wọn lówó tó ná. Ó tó mọ̀ kó ti lọ dá wàhálà nílẹ̀ lé o.
Èmi ò save nọ́mbà yẹn. Nọ́mbà tó fi pè mí ò save ẹ̀, ó máa ti kúrò lórí fóònù mi.
Kò sí wàhálà, màá wọnú rẹ́kọ̀dù school máa wà ń bẹ̀. Ṣó ti gbọ́? Máa lọ sí kíláàsì ẹ̀.
Ìgbẹ̀yìn rẹ̀ fún ní owó.
Yé ń ṣe báyìí sí mi mọ́ o.
Ẹ má bínú.
Ó lè fi respect sí ṣe bọ́dà ẹni mo jẹ́, àbótí iṣẹ́ ilé epo ni.
Ẹ má bínú.
O ti fẹ́ di petrol attendant ni. Ó yá gbéra.
Mo láìkí iṣẹ́ tí mo ṣe. Ẹ̀yin lẹ fún.
Dàgbàsókè! Kó lọ sí kíláàsì ẹjọ́. Ìtí òpin ni wọ́n máa yọjú sí ojú ọ̀nà tó bẹ̀rẹ̀ gbé borùn.
Ẹ má bínú.
Torchlight matter. Kí n ti yín? Dẹ̀ ń gbéra ẹ̀ ṣe pé ń gbéra ẹ̀ jọlẹ̀ bó ṣe ga tó iná ló fi ń gbéra ẹ̀ jọlẹ̀ tó ṣe pé lórí kí n tiẹ̀.
City got to go to school. City goes to school.
Ẹ̀yin Juniors. Juniors.
Ṣé dídùn ìyá àgbà pé nọ́mbà wọn ń pè yín ni? Àwọn aláìní làákà ọmọ.
Síbẹ̀ yẹn. Wọ́n ní wọ́n ń bá káàkiri. Ẹ rí nọ́mbà wá ẹ̀ lè kí mi. Ṣé inú yín dùn àbí inú yín ò dùn?
Olóríire ní ẹ̀ náà. Níbi tí a wà ní.
Ó dà báwọn. Látòní lọ nọ́mbà wà ní kẹ́ ẹ mọ́ pè mí o.
Nọ́mbà one.
Nọ́mbà wà ní kẹ́ ẹ mọ́ pè mí. Bó o ní?
Lóko.
Bó o ní? Inú yín náà dùn. Ẹ̀yin bó níre yọ̀. Bẹ́ẹ̀ bá bó níre irú ọ̀kan. Bó tilẹ̀ jẹ́ pé nọ́mbà èmi nìkan ni ọmọ kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, of course.
Ìrètí yín ò dé.
Àmín.
Ní kí ni àwọn ọ̀mọ̀wé àbí?
Ẹ wo bàbá mọ̀ pé ẹ lè bo níre yọ̀ ọ̀yà ẹ mọ̀ lọ yìí bá yín sí.
Ẹ bá Àwọn ò bá yín ṣeré.
Ẹ bá ń
Olódò. Ẹ̀yin ọ̀tá.
Ẹ mọ̀ lọ.
Kí ló dé ṣe bá fi wé?
Pípùsì pípùsì lójú.
Oníranù.
Inú níbí ní bá yín jà.
Ọ̀rẹ́ mi nọ́mbà
Kí ni ìyún sọ fẹ́ pa mí ni?
Sídí, mo ti ní nǹkan tí mo fẹ́ bí ọ.
Ń kí ọ ni.
Ṣé lóòótọ́ ni fẹ́ẹ̀sì tó gbé yẹn pé kò sí nǹkan kan tó ṣe mí?
Sọ gbádùn.
Kí ni wọ́n sọ yìí?
Sọ gbádùn.
Yẹ káàdì rẹ nù.
Ẹ mo mọ̀ kó gbé, mo mọ̀ kó gbé wọn, èmi kàn béèrè bó ṣe wá ni.
Wánù mo gbé. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ mọ sọ, ẹ mọ sọ. Ọmọ pé mo máa ń kàwé.
Bẹ́ẹ̀ni, of course, ó máa ń kàwé.
Ọmọ pé mo máa ń kàwé. Ẹ mọ sọ̀rọ̀, mo fẹ́ bá olólùfẹ́ mi sọ̀rọ̀.
Ẹ lọ bá sọ̀rọ̀.
Mo ń bọ̀. Àyànfẹ́ mi, kí ló gbé?
Kí ni ó gbójú kó rúpò lọ?
Àbí o.
Ẹ̀ ń gbọ́, jẹ́ àwọn ohun tó gbé.
Gbé nọ́mbà one tíà.
Ń yọ̀ lẹ́nu.
Ní pọ́ǹkì ranù.
Dúró, báwo ló ṣe gbé ipò kìíní?
Bí mo ṣe gbé òkìní. Ìwé ń gbénú mi ni mo mọ̀ wé ni.
Irú question ló dé wò ni.
Olórí burúkú wo ni?
Irú rẹ̀ gbàgbà wo nu? Fọ́ọ̀mù àtìgbà tí mo ti ń wọ káàkiri sá sẹ́bí àyín lọ yẹ kọ́ wà kọ́ ọmọ bá wọn sí káàdì wò.
Sọ gbádùn.
Ìwọ tó wá ló ti di olólá ló tó ti di Àbújá ọ̀gbẹ́gbẹ́ kẹrin ọ̀gbẹ́gbẹ́ kẹjọ ọ̀gbẹ́gbẹ́ kẹta ọ̀gbẹ́gbẹ́ kẹrin.
Kí ló ń bá káàkiri? Kí ló ń bá káàkiri?
Kí ni pọ́ńgbé dìndìnrín?
Ẹni tó wá yẹ kó rúpò ó wá gba ipò tó wá wà níbi òtún wá ń bá a sọ̀rọ̀ sọ̀rọ̀ pé gbogbo owó tó ti fún ọ pátápátá lé ayé yìí sọ̀rọ̀ kó fi ra gbogbo ìmọ̀ lórí rẹ ni.
Orí rẹ̀ burú.
Ó dáa, kí ni ìwọ gbé? Ìwọ tó ń sọ̀rọ̀, kí ló gbé?
Kí ló gbé? Kí ló gbé?
Ẹ tó kò fi káàdì mi lè jẹ.
Ṣí kí ló gbé olóòwò?
Ẹ tó kò fi mi lè.
Ṣàlàyé fún wa, kí ló gbé? Kí ló gbé? Agùnmánìyè.
Kémi ọ̀sán kan tí mo gbé lójú.
Ẹ sọ nǹkan tó gbé fún wọn.
Kí n sọ nǹkan tí mo gbé lójú àwọn ọmọ líle sọ fẹ́ mú páàsì mi lẹ̀ fún wọn ni.
Kí ló ké fún?
Kọ́ ọmọ mi ṣẹlẹ̀ yà létà.
Ẹ kí ló wá ń bú mi fún?
Àmọ́ kankan dá mi lójú o.
Pé kí ni?
Something is missing.
Kí ni fíìsì?
Kíní kan fíìsì.
Mọ kí ni fíìsì orí rẹ̀ burú ni?
Kíní kan fíìsì.
Orí rẹ̀ káàkiri. Bọ́ọ̀sì ló kọ́kọ́ rí bú lọ. Orí bó ṣe rí olóńjọ aláyé bàjẹ́ olóṣì.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ẹ̀wùn rẹ̀ dúró náà má pa mí tó máa yìn tí ló dé.
Tó fẹ́ fún lọ́rùn ni. Aláṣejù.
Mígbà wá gbé gbogbo ìwé ìwà ní gbọ́ sọ́tì ní fíìsì olórí ibú ayánlẹ́gbẹ̀.
Olórí pa yín lọ.
Ó torí yín bá ń gbé lórí oko torí àmàlà bá ń gbó kúrò owó ṣe rí àpá tísà.
Má bínú ọ̀rẹ́ mi.
Jóòbù dákun jóòbù jàre. Sídí ẹ dúró ẹ má bínú.
Kí ni ìyún?
Ẹ mọ̀ pé bíbí rè bá dìjà sórí àwọn kankan ń yà mí lẹ kí í ṣe pé ìrò ọpin o, àmọ́ bó o ní Sídí ò ṣe gbé fọ́ọ̀sì. Ní Sídí tèmi mọ̀ mébọ̀ rẹ̀ mi ni.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé kò ṣe ọ̀rẹ́ tèmi ni? Ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ yìí? Nọ́mbà wánù wa rèé náà. Tó
Ẹni tó máa Sídí mo ní kàwé, ṣé mo tí mo
Máa ń kàwé, Sídí máa ń kàwé.
Ọmọ pé mo máa ń kàwé.
sọ Sídí èwo ṣe ọ̀rẹ́ rẹ̀ àjọmọ́ ń bọ̀ láti lè pèsè.
Iṣẹ́ ìdúró ẹ̀dúró náà.
Sídí
Ṣé inú rẹ̀ ò dùn pé mo gbé fọ́ọ̀sì ni? Inú rẹ̀ ò dùn pé mo gbé wánù ni?
Nínú mi ò dà.
Ṣé orí okùn fẹ̀ tí mi láàárín èmi àti ẹ lónìí? Ó ti já olórí ibú ẹ já lọ.
Sídí ní padà.
Já lọ. Olórí ibú.
Kí ló fẹ́ sọ orí ẹ̀ burú ni?
Olórí ibú. Aláròpin.
Ó ti tó náà, kí ló ń pẹ́ lẹ́kùn?
Èmi tó jẹ́ pé èmi ni mo máa ń gbé first.
Everybody náà ló mọ̀ yẹn.
Sídí wá di ẹni tó ń gbé first, èmi wá ń gbé second.
Ẹ ṣé second tó wà lọ́wọ́ ẹ̀ sìn ó bad. Ó kì í gbà tí wọ́n tó gbé second dání tó ń sọ ẹkún, kí ló fẹ́ kémi ṣe? Àbí tó ń ṣe rẹ́ school kan náà ṣe rẹ́ mi náà ni. Wo gbogbo nǹkan tó ń sọ yẹn kó lè kó máa sọ́n sìn. Problem tèmi ni pé báwo ni Sídí of all people ṣe gba first?
Gbogbo èèyàn ló mọ̀ pé Sídí ò deserve ẹ̀.
Gbogbo wa náà la mọ̀ pé kò deserve ẹ̀.
Sídí tí ò lè fìdí ìgò kan ó.
Kí ló wá sọ kán sí fún?
Ó dùn mí.
Ẹ jẹ́ kó dùn ẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Ṣé ó máa gbá títì mi kí n gbá títì ẹ̀? Because ìwọ tó gbé second tó ń ké, ṣé ilé ọ̀dọ̀ àwọn parent tèmi náà lèmi náà ń lọ náà? Mi ò gbọ́dọ̀ ṣí yẹn wá bá mi ké náà.
Sídí of all people.
Ẹ nà ah, òótọ́ ni hospital tó gbé wọn lọ náà lọ kú sí.
Ọmọ ó ga o, ṣé bí èèyàn ṣe máa ń kú lélẹ̀? Àná aláàrùn la ṣe lọ gba timetable lọ́dọ̀ principal, kí ló pa wọ́n?
Ó ṣe irú àsìkò yìí ló yẹ kí principal kú rárá. Wọ́n sì ní nǹkan tó pọ̀ láti ṣe láyé.
Super.
Ikú ò máa mọ ọmọdé, bẹ́ẹ̀ sì ni kò máa gbà. Ẹ wò, ilẹ̀ ń jẹ́ èèyàn. Kò sẹ́ni tí kú principal òjò, ó dùn èmi fúnra lára mi gan.
Ẹlẹ́dàá mi ooo! Kí ni ìlú? Mo ní ọmọdé àṣẹ mi mọ́, mo ní ìbọn ṣe mọ́. Ta ló wà mí lórí ibú ara rẹ ló pọ̀ lórí mi náà? Ọ̀rọ̀! Ọ̀rọ̀!
Sídí Sídí
Kí ló dé? Ayé mi ooo!
Ṣáàlì lẹ́yìn ni.
Ṣebí
Àbí kí ló dé, kí wá ló dé tó gbé lórí tó yẹ?
Mo lè yó yó.
Ẹ wá bá ń gbé ẹ̀dá o.
Ọ̀yọ́ sí principal. Ẹ mọ̀ mọ̀ kọ́ principal gbogbo wa rẹ̀. Kò yẹ kí principal kú ní táìmù yìí.
Ìgbà wo ló jẹ́ kí principal kú?
Ọ̀rọ̀!
Sídí.
Ẹlẹ́dàá ni.
Wo Sídí, nobody is not anger of the die. Kò sẹ́ni tí kú yẹn odò. Bọ̀ wọ́n wá ní jíjẹ tó jẹ́ pé òkè múra kẹ́kẹ́kẹ́kẹ́ wípé so o fẹ́ kú tẹ̀lé tó kú ni. Ẹni tó kú sáà ní fámìlì tiẹ̀.
Ó mọ̀ kó kókó bí mi inú sísí dì ní. Mo sọ kó yí kó yíra mọ́lẹ̀ kó yíra mọ́lẹ̀ bẹ́ẹ̀ kéèyàn bá kọjá àyà student kó kú wa. Á ní tààrà jẹ́ pé adájú lẹ́yìn.
Àwọn ìfi májì tó fẹ́ kú pẹ̀lú wọn ní Sídí.
Ẹlẹ́dàá mi.
Sídí kí ló lè tó báyìí? Sídí kí ló lè tó báyìí? Kí ló dé tó báyìí? Kí ló dé? Tó jẹ́ olówó ni, tó fẹ́ fún olówó ni.
Ilẹ̀ wí.
Ṣebí principal gbogbo wa ni.
Ẹ mọ̀ mọ́.
Dìde, ìjà máa lọ dìde.
Ó sọ̀rọ̀ fẹ́ yọ rẹ̀. Káyọ̀ kọ́ sílẹ̀ yìí.
Ní principal wa ó dùn wá náà, ó dùn wá.
Tí o fẹ́ gbowó lọ́wọ́ Ní sùúrù ní kí ló dé? Kí ló dé tó múra kọ̀kọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé kò mí wà bẹ́ẹ̀ ni?
Ṣó jẹ́ lówó?
Ṣára lé yín ni? Ṣó jẹ́ lówó
lọ́wọ́ rẹ̀? Ikú rẹ̀ ló dùn mí.
Ní principal gbogbo wa.
Máa yọ principal jí bọ́ sùn.
Sidi got to go to school. Sidi goes to school. Yeah, Sidi got to relé ìwé.
Ẹlẹ́dàá mi, ó sì wá jẹ́ àsìkò yìí ni principal wa kú. Lémi tó ti pè ní gbogbo àwọn ẹlẹgbẹ́ mi, wọ́n ti ń pè mí ní nọ́mbà wánù wánù mọ̀ ń gbé first position ní gbogbo èèyàn sì ń fún mi respect. Ó sì wá jẹ̀sìn ní principal wa kú. Kí ni ṣe báyìí ẹlẹ́dàá mi o? Mo wá lọ bá baálẹ̀ pé baálẹ̀ o, ẹ̀ẹ́pù mi o, ó lé mi bí ajá ni. Bàbá lẹ̀ lé mi bí ajá. Bí mo bá sì pariwo, bí mo bá ní kí wọ́n kó wọn lọ sọ́dọ̀ Sáládé ní ẹni tí ó dúró dà, ẹni tí wọ́n ká òun àti baálẹ̀ dà, ó ti lọ in evidence mà, no evidence. Sídí, ayé rẹ̀ tàpá òbí àgbàdo báyìí mọ̀mọ́.
Baálẹ̀ olóyè fún níyìn o. Ipò pírísípọ̀ ọ̀dà lásìkò yọ lọ́hùn.
Ó yá. Okay. Fèyí. Sídí.
Amọ̀wé.
Sídí.
Àwọn ọ̀rẹ́ mi rèé. Bó o ní àwọn wíǹsì rẹ̀. Àwọn tí fọ́ ìgan ni.
So òótọ́ ni.
Sídí.
Kí nìyẹn?
Ṣé bó ṣe padà end up live ẹ lélẹ̀?
Bó mo sẹ́ńdì láìfò mọ̀ ń gbádùn wọn ibi tí mo wà. Ẹ mọ́kọ mi ni.
Ta lọkọ ẹ?
Àkóbá lòkòsò. Olórí oko gbogbo àdúgbò wa ẹ̀.
Àkóbá lòkòsò.
Ọmọ.
Ara mi ò.
Sídí.
Ọkọ mi ni mo gbádùn gidi gan ni.
Sídí, ṣé o rí gbogbo nǹkan tá a máa ń bẹ̀ sọ́ngbà tá a wà ní school nìyẹn? Àmọ́ ò gbọ́, òun lo àwọn gbọ́ ètekéte láti fi gbé first. Ṣé o ti rí? Can you now see that education is the best legacy?
Yes.
Kí ló ń sọ? Ṣé ibi tí mo wà ní ìsinyìí wà ókè ni?
Ó wà ókè.
Ṣé toyún ni ẹ̀ ń rò? Mo ti bímọ kan tẹ́lẹ̀, oyún ẹlẹ́ẹ̀kejì ni mo sì ń plan 14 níbi.
What? 14?
Èwo ni gbogbo ẹjọ́ wórówó tó àkàtì àsọ̀rọ̀? Ta ló béèrè gbogbo ẹjọ́ wórówó tó làkàtì àgbèrè tó ń sọ? Ta ló béèrè result? Ta làwọn who are they?
Àwọn ọ̀rẹ́ mi nù tá a jọ lọ sùkúù. Ọkọ mi nù.
Okay, ẹ ká
Ayé kẹsàn.
How are you? Àkóbá lórúkọ tèmi. Senior brother wa Fàdábà. Olórí oko gbogbo àwọn ọmọ wa wà àgbègbè. Gbogbo kọ́kọ́rọ́ mọ́ṣúárì àgbègbè ọwọ́ mi ló wà. Láti east dé west, north àti south. Ó ti yé yín.
Nice meeting you, sir.
Nice meeting you, sir.
Káńtè mi rè.
Oh, okay.
Ẹ hello bẹ orúkọ tèmi ní Májàlá KC, igbákejì ọ̀gá. Tó bá ti rí nọ́mbà 6, tó ti rí nọ́mbà 5, tó bá ti rí nọ́mbà 1, tó ti rí nọ́mbà 2. Àbá ni àrí báyìí lọ.
Kíkà ẹ rà sá.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe introduction, ẹ jẹ́ ká mọ̀ yín.
Àwa ni àwa sọrúkọ ẹ.
Ó òfin yìí lórúkọ tèmi.
Ẹ sọ̀rọ̀, kí lórúkọ tẹ̀yìn?
Ok, èmi náà, Adéròjú lórúkọ tèmi.
Adéròjú.
Adéròjú ló kọ rẹ̀. Eré mọ́ jí mi wò ní kíláàsì ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ ni.
Ẹ so how may I help you? Kí mo lè ṣe fún yín?
Ẹ tẹ̀lé tẹ̀fẹ́ ṣe fún wa. Nǹkan táwa tá a kọ̀ rò pé bíbí báyìí is not really convenient for us. Iṣẹ́ rí bá ṣe ń sọ̀rọ̀ báyìí kò wá convenient fún wa. A fẹ́ mú Sídí, a fẹ́ lọ bá sọ̀rọ̀. Òórùn mú bíbí báyìí need a very cool place láti relax.
Torí condition ènìyàn mọ̀ pé òun ò dá fọlóyún sá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ mú Sídí, ìyàwó tèmi pẹ̀lú ọmọ mi, ẹ fẹ́ mú lọ síbi tó tutù àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó lè tẹ̀lé yín. Àmọ́ mo mọ̀ pọ́mọ inú ẹ̀ yìí o, mo máa fẹ́ bí láyọ̀ láyọ̀ tàlàfíà.
Àmì ò lè tẹ̀lé yín o.
Kí ló dé Sídí?
Bẹ́ẹ̀ ṣe wọkọ̀ mi, ní máa ń nà mí. Yàtí máa ń nà mí.
Domestic violence.
Àyè máa ń nà mí àlọ́fíìsì. Ó máa ń nà mí, ìfẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ ni.
Congratulations.
Your love is so sweet.
Ṣé enough. Gbà báyìí lọ́wọ́ àkọ́ tí màá jẹ fún mi.
Ó máa ń nà mí. Ìfẹ́ sì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Congratulations. Ẹ má bínú, congratulations.
Your love is perfect. Ẹ má bínú.
Ṣé gbé ṣùkú lọ́wọ́ ẹ̀?
Àlàyé mi ó pọ̀ nílẹ̀. Seeing is believing.
Jaburata.
Jesus.
Kakaraka.
Ee ọdínàkà.
Huh.
Ẹ fẹ́ bè.
Yes, sir. Nice meeting you, sir.
Ẹ fẹ́ ṣòfò.
Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Ah, eh, àánú rẹ̀.
Mo dára, mo dára, yẹ.
Ikú ti pa ẹsẹ̀.
Kìí ṣe mi.
Ikú ti pa ẹsẹ̀.
Kìí ṣe mi, mo ní kó wá mú mi.
Ikú ti pa ẹ́.
Lọ́kọ̀ọ̀kọ̀ mi.
Ikú ti pa ẹ́.
Àti kìí ṣe mi, mo ní kó wá mú mi. Kìí ṣe mi, mo ní kó wá mi wá. Ìmọ̀ bí wọ́n ṣe dé mi.
Kìí ṣe mi, kìí ṣe wọn. Yóò bá bá ṣe débi ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ débi handicap. Ó pẹ́ pẹ̀lú wọn kọ́ wá gbé ẹ lọ. Pé mo fìyà jẹ.
Ọkọ̀
Pé fàyà lọ.
Wà sọ̀rọ̀ sókè títí ògùn fẹ́ pẹ́ ni.
Yàtí ojú ẹ̀rọ ẹ̀dá rẹ tó. Ọ̀rọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ torí ìgbésí ayé tí mo gbé mo nífẹ̀ẹ́ sí. Bọ́sẹ̀ máa ń nà mí yàtí mo máa ń
Jẹ́ kí lójú mi.
Mo dára. Ìmẹ́ tó júwèé lé wa fún ìbọn.
Ó mọ.
Ìbọn.
Bàbá ọmọ àgbẹ̀ tí bá ti báyà tí ní bá ti bí mi tí bá ti báyà bẹ́ẹ̀ bá tó alẹ́ mi bẹ́ẹ̀ bá tó alẹ́ mi lọ́dẹ̀ tó alẹ́ mi. Ọmọ àgbẹ̀ tí ní bá ti bí mi ọmọ àgbẹ̀ tí ní bá ti mi bẹ́ẹ̀ kó bá tó alẹ́ mi mi bẹ́ẹ̀ kó bá tó alẹ́ mi jẹ́ pàjẹ́ palẹ̀ bí náà.
Mo dára. Ọkọ mi ṣàánú mi kì í ṣe mi.
Wàá kú sí di.
Wọ́n ti rí mi.
Jẹ́ pa jẹ́ pa sùkí pa sùkí pa sùkí pa Sùkí pa.
kúkú náà mi má pa mí mọ́.
Màámi, ṣe bẹ́yìn àgbàlagbà náà lẹ sọ pé ilé tá a bá fi tọ́mọ ìrù ni ó wò, ọ̀nà burúkú ìṣọ̀nà.
Bẹ́ẹ̀ ni ọmọ mi, wàá rí mi pa ìrẹ́jẹ ò sínú fọ́tò, bó bá ṣe jòkó báyìí òun ló máa bá rẹ̀. Sídí, ìyẹn ni wípé ohun tó tó báyìí ṣẹlẹ̀ nígbà tó ń lọ sílé ìwé, o ò dẹ̀ sọ létí mi rárá, mi ò gbọ́ rí ohun tó tó yìí.
Ebi ò sọ létí tiyín ni, èmi tí mo jọ́rẹ̀ rẹ̀ tẹ́ pàjọ mọ́ lọ skul láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ni kò sọ létí mi rí. Ìgbà tí principal tó kú oníbàámi tó jẹ́ fẹ́mi àti mọ́mí pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin wọn. Oṣù 3 ni bàmí àti mọ́mí ò fi bára wọn sọ̀rọ̀ kan tó yanjú rẹ̀.
Òun náà ni òun bò lẹ rí bó ṣe rí, ẹ wò kí ẹ wò sàlẹ̀, àìkàwé ẹ̀ náà ni òun ló jẹ́ kó lọ bọ́ sọ́wọ́ ọmọ ọ̀tá tó ń fún lóyún tó ń bímọ fún. Alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ́jó kù sí lọ́wọ́, èmi náà rọra ń wò jẹ́jẹ́.
Mọ́ mi, kí ni?
Kí ni?
Kí ló fẹ́ fa mẹ́sì?
Pé kí ni?
Ẹ sì wà ń lò mí lójú wọn, ẹ̀ ń bí lò mí lójú wọn.
Ìwọ náà dà?
Tí wọ́n á jù mí lọ ni, wọ́n á jù wọ́n lọ. Bí màá ìkílẹ̀ wá mi ń kiri fún. Ṣé àkóbá lè kóso wá kéré nínú ayé sọ́kọ̀ mi kéré ni kí ni ìyún?
Ó dáa, àwọn náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó máa ṣe ẹ́ láǹfààní òun ni wọ́n ṣe tìtorí ẹ̀ wá. Kó mọ bó ṣe máa padà sílé ìwé ẹ̀, òun ló ṣe kókó. Ìwé ṣe kókó nínú ìgbésí ayé ọmọ èèyàn, ó ṣe kókó gan.
Ẹ wo màmí, ẹ ṣáà wa bá Sídí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ rí ìwé tí ó kà ló sọ di nǹkan báyìí. Ẹ wá wá, especially èmi, mo kàwé, ìwé tí mo kà ló gbé mi dépò tí mo wà.
Ìwé tèmi náà sì kà ló gbé mi débi tí mo wà. Sídí wo ẹ ọ padà léèwé ni àbá wa bọ́ nílé ọkọ rẹ tọ̀ wá, àmọ́ sọ pé bẹ́ẹ̀ ń ò ṣe é wá láṣẹ ní kán dọ́gbọ́n bá wa tàn wá bíi ká lè bọ́ ọ sọ̀rọ̀ kí láìfù rẹ lè ṣe ń jì ọ padà léèwé o. Sórí gbogbo owó tó bá fẹ́ ná tó fi padà, àwọn ọ̀rẹ́ rẹ ò gbé.
Á padà sọgbà sọgbà ohun tó sọ fún ẹ, wọ́n ní gbogbo òwe tó bá fẹ́ kà tó kù tó fẹ́ kà àwọn á gbé. Sórí pé èèyàn làwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ló ní, èèyàn gidi ni wọ́n.
Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, ẹ fẹ́ kí n padà léèwé, mo gbọ́ gbogbo ohun tẹ́ wí. Ọ̀dà sẹ́rí ọkọ mi àkóbá lòkóso, ìfẹ́ ayé mi, ìdùnnú mi, mo ti promise rẹ̀ pé ọmọ 14 ní ìbí fún. Bí mo bá ti bí ọmọ 14 tán, ẹ wá mú mi.
Ohun tó yẹ.